Bàbá ti jẹ́ díẹ̀ kárèrè tó pọ̀.
Èmi ni Táyé, Kẹ́hìndé mi nù.
Ṣé Táyé kan ìmọ̀ ní Kẹ́hìndé méjì?
Ó ṣiṣẹ́ lára rẹ̀ gan. Ẹ gbogbo yín bá ti kàn kò lè rìn, yín bá fi hùn. Ẹ mọ̀ wọ̀ gbogbo tó ṣe mo ti ṣe pátá. Ṣé àsìkò yìí ẹ gbà. Mọ̀dínà, ó lè fọmọ. Mọ́ mi mo nífẹ̀ẹ́ rẹ̀ ni.
Ẹ mọ́ sopọ̀ ọ̀sán gan.
Ìyàwó mi àtọyún ẹ̀ níbo ló wà bá ń gbé jáde?
Àwọn onúlẹ̀ kò mú.
Bàbá rẹ wò. Wọ́n ní dá ẹ̀pẹ̀ sí gàrí rẹ o. Wọ́n lóyún fún ọ, wọ́n kọ́ ló lóyún nù.
Àyà mi ò já ègbè, òye, àyà mi ò já láti bíbélì.
Ẹ wo ẹ ti máa wá jàre, àyà tèmi já o.
Mọ̀dínà, ta lárábìnrin?
Ọkùnrin ti dé, ọkùnrin ti dé, ọkùnrin ti dé. Jàǹbá ò lè sọ̀kúta, jàǹbá ò lè ṣerin, jàǹbá ò lè ṣe ọmú. Ó ti dákẹ́ kanjú ọkùnrin. Káre o, káre.
Ọlọ́gbà yíra gbà yí mi ká, ọlọ́gbà yíra gbà yí mi ká, iná gbẹ́gi tútù mú, mo jí mo mú ogun bọnu mo fọkùn bí lálẹ́ òkú lè rí ọ̀rọ̀. Orí tá a bá rún bẹ́ẹ̀ gẹ́rẹ́ rùn. Òdomudomu kí dòdò, ìjì mẹ́rẹ̀ ní bàbá ọbọ, òrùn ní bàbá gbẹdọgbẹdọ, òjìpá ní bàbá ọ̀fẹ́gẹ́ làlà, ewé domi, ìràdọ́gọ̀dọ̀, àbàtà ní jẹ́là, orí rẹ̀ dàpátá lónìí. Ronaldo, mo ló dàpátá lónìí. Ó mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn bá dárí sàpáta, àpáta jò mú dànù. Gbogbo èèyàn tó bá níbo ló gbà, ilẹ̀ ó mú wọn. Mo ní ilẹ̀ ó mú wọn. Ọyá mú, ọyá òsára, ìrísẹ̀, ìrì òsàmẹ̀mọ̀ ìlókè. Akọ àparò ló gbé lórí lọ́sọ̀ọ̀sán, ìlódìbò fún ọlọ́fin ajíwèkún, níjọ́ tí lọ rèé gbalẹ̀ bàbá rẹ̀. Ó nílé bàbá mi yòó, ó ní wọ́n gbà lónìí. Akèrègbè yìí, akèrègbè yìí, mo fẹ́ kó o sáré tètè wá. Ẹ̀yin tá n bá kèrègbè yìí ṣiṣẹ́, ẹ̀yin ọgbọ̀n kan níyàn, ẹ sáré tètè wá, ẹ mọ̀ bọ̀ lórí rẹ̀, ẹ dì í mú. Ọ̀wọ́n rí onílé ló mọ̀rẹ́, ẹ̀yin tó nílé yìí, ẹ sáré tètè wá, ẹ wá gbóhùn ẹnu mi. Ọ̀tàgbà ń tagbá, ọ̀tàgbà ń tagbà, ó dé ta gbangba, ó tì gbangba, ó ní kí ló ní ta gbangba fẹ́ ṣe. Gbogbo tó o bá ṣe lónìí, ayé ò ní fi bí o. Ó yá sí lọ́lẹ̀.
Ojú mi dáadáa, wọnú ọgbà tó wò yìí. Ọmọ mi pé bẹ́ẹ̀ yàn bá sáré wọnú ọgbà láàrin odi lọ́nà kọ́gbà ó gbà ẹ̀yin ọlọ́gbà yìí. Àṣà o, àṣà wò ó, Ìwòrì wò ó, ohun tá a bá péjọ wò dídún dídún ṣẹ́jú mọ́ àṣà yìí kò wò dáadáa. Sọmọ sọmọ wípé kínkín láyé lókun atẹ̀gìnì ìlẹ̀yẹ ọlọ́sà òféèfé ńlórúkọ àwọn ìyá mi ẹlẹ́yẹ, ẹ̀yin ìyá mi àjẹ́, ẹ̀yin ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù ọ̀fọ̀kànnímù. Ẹ sáré tètè wá, ẹ rántí pé mi àti yín nígbà wáṣẹ̀ ńlá ti jọ ń bẹ. Mo sì wá mú Ronaldo wá fún yín, mo fẹ́ kẹ́ sọ́dọ̀kùnrin lónìí. Bí kú bá rí kó sá, ẹ tún Ronaldo ṣe, ẹ bọ́ sọ̀pọ̀njú kúrò lára rẹ̀, ẹ wọ tìrẹ fún, ẹ sọ́dà lágbára, ẹ jẹ́ kọ́kàn rẹ̀ ó balẹ̀. Ìrọ́kẹ́ ẹ̀fà rẹ̀ ó yá gbá ìrọ́kẹ́ ẹ̀fà mú. Bí bàbá aláwo ọba bí bàbá aláwo kan bá gbójú bí ọba mú ìrọ́kẹ́ ẹ̀fà ó yá ìrọ́kẹ́ ẹ̀fà ẹgbẹ́ wọ̀, ó yá jùlẹ̀ jùlẹ̀ jùlẹ̀, ó gbọ́dọ̀ ṣubú. Àdójàmọ̀ o, àdójàmọ̀ o, mo rántí pé nígbà tí ojú pọ́njú níjọ́ kìíní àná, ìwọ náà ló ṣàgèdè, ó yá ṣàgèdè fún gbámú gbámú gbámú, kọ́ má jojú bẹ́ẹ̀ lọ́mọ gbámú. Wọ́n lọ́rọ̀ ẹ̀ náà lágbọ̀n gbìyàn o, lágbọ̀n yàtà, ó yẹ wọnú rẹ̀ wá, ẹ sọ́dọ̀ èèyàn, ẹ sọ́dọ̀ alágbára, ẹ sọ́dọ̀ ọkùnrin, ẹ súnmọ́ jákòrí rẹ̀ gbọ́dọ̀ bí ọ̀pá ti dàrú, ẹjọ́ rẹ̀ gbọ́dọ̀ ó yá jùlẹ̀. Akèrègbè yóò, akèrègbè yóò, alágbò tí ń gbàdùn mi, àgbè tí ń gbàdùn mi, àgbè tí ń gbàdùn mi, ó yá sáré tètè wá, pàdé Ronaldo lọ́nà, ó yá gbà náà mú, gbàmú gbàmú, kó tó di pé yóò jò tán, ó yá gbàmú gbàmú gbàmú, ó ti pàṣẹ gbọ́dọ̀ já súnmọ́ gbàmú, ìwọ náà tẹ́jú mọ́, tẹ́jú mọ́.
Bàbá mi ò sì bí kí sáyé mọ́ ẹ bàbá.
Alájà kan nìkan lè jà, ọmọ kan lè kàn ó, ó yá mú mú rẹ, èyí lákàgbìyàn o, wọnú ara rẹ lọ. Jùlẹ̀ jùlẹ̀ jòná lẹ, má bọ̀ ní. Jọ̀ǹgọ́ náà dúró de kú o, jọ̀ǹgọ́ náà dúró de kú, jọ̀ǹgọ́ náà dúró de kú. Tó o bá rọ kókó dé, tó o bá rọ sà kó bọ̀, iná orí rẹ̀ ò gbọdọ̀ jábọ́, ó yá gbá ẹlẹ́dàá rẹ̀ mú. Súnmọ́ kó gbà mú. Sọ pé gbàgì mo dìyà mú, ó yá gbà mú, gbà náà mú, gbà gbàgì gbà mú, gbà mú, yẹ ti súnmọ́ gbà mú.
Gbọ́dọ̀ tẹ̀lé o, gbọ́dọ̀ tẹ̀lé o. Yé yé yé, àwọn ẹbọra mọ̀ wọ ẹbọra rẹ o, ẹbọra rẹ o, ẹ wo orí mẹ́fà rẹ o, orí méje, ẹ wo bàbá bàbá bàbá.
Ẹ jáwọ́ wá. Ẹ̀yin olórí mẹ́fà ẹ súnmọ́, ó yá. Ẹ̀yin náà lẹ, ẹ̀yin náà lẹ. Èṣù láàlú ògiri òkun mọ̀ bọ̀ ní ẹ̀bọ̀ra tí ń jẹ́ látọ̀ pa, ọwọ́ rẹ lówó wà, ọwọ́ rẹ lágbára wà. Òun rẹ Ronaldo lóde yìí tí mo mú wá yìí, ó yá gbàmú gbàdán mu. Èṣù láàlú ògiri òkun, ẹlẹ́kùn sẹ́kún, ẹlẹ́kùn sẹ́kún, láróyè sẹ́jẹ̀, ó lọ lálà, àtàkìrí fẹ́ fiẹ́, onímí sumi, láróyè sùfù, gbàmú.
Bàbá bàbá bàbá, ìsà mi ti fẹ́ jà o, ìsà mi ti fẹ́ jà o, bàbá, ìsà mi ti fẹ́ jà o, o ti fẹ́ jà o, o ti fẹ́ jà bàbá, o ti fẹ́ jà o, o ti fẹ́ jà o, o ti fẹ́ jà o.
Ẹ jẹ́wọ́jà tí ó bá já kọjá, èèyàn ó bá lágbára nǹkan ó sọ̀rọ̀. Júlẹ̀ ẹ̀yọ́ lọ́lẹ̀ má bọ̀ ní. Ṣàngó Olúkòso, aṣọ rẹ̀ rèé, mo fẹ́ kó kọ́kọ́ dì mú. Má bọ̀ ní àárín, aṣọ rẹ̀ mú. Ṣàngó Olúkòso nu, aṣọ rẹ̀ kàn dì mú. Àwọn ọ̀tá rẹ̀ bí wọ́n bá gbọ́wọ́ kọ́wọ́ kí ló ń jó wọn. Dì mú, daṣọ náà mú. Bí ẹ daṣọ náà bò mí, ẹ daṣọ náà bò mí, ẹ daṣọ náà bò. Ṣàngó Olúkòso yẹ mọ̀ bọ́ ní Ṣàngó kòso. Ṣàngó Olúkòso, ayé àná àkàtà yẹ́rìyẹ́rì, onímú símú, èké ń sá, òtẹ́ gbòǹgbò ọ̀nà sómìyà, sọ́gìrì làgìrì òlàgìrì kàǹkà, fígbà ẹ̀dùn bọ̀, ó yá gbàmú, èéfín lọ́lẹ̀ ń dáláyé, iná ń bẹ lọ́dọ̀ Ṣàngó lọ́run, ó yá dìmú, kò bá ní kọjá, lọ́wọ́ bí bàbá rẹ̀ dìmú,
Yeah, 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 yeah. Ara, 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 ara ló ń tẹ̀yọ̀, ara, ara, ara.
dìmú. Ṣàngó ọ̀rẹ́ kúta yé o, ó yá bá mi mí sí, mí sí. Júdà, inú rẹ̀ wò ní gbóná, jókè nílẹ̀ ọ̀lẹ́, wo ìdí ògùn lánàá, ṣílálẹ̀ ṣílálẹ̀, ìdí ògùn yá, ṣílálẹ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀ ní ògùn lákàyè o, ọ̀sìn mọ́lẹ̀, ògùn lákàyè ọ̀sìn mọ́lẹ̀, ọ̀làṣọ́lẹ̀ ìmọ̀kímọ̀ bọ́ra.
Inú mi gbóná. Níbo lórí mi wà?
Ó mo pè ọ́ kó sáré tẹ́tẹ́tẹ́tẹ́, bó bá jókòó lọ wà kó wá. Ó yá mo fẹ́ kó sáré tètè wá, tó o bá dé, ó yá mo fẹ́ kó wá bá mi.
Ó yá, díyanjú mú, díyanjú mú.
Bàbá, kò sórí bẹ́ẹ̀ mọ́ o, kò sórí bẹ́ẹ̀ mọ́ o, bàbá, kò sórí bẹ́ẹ̀ mọ́ o.
Gbọ́wọ́lé kan, gbọ́wọ́lé yanjú mú. Dìmú. Ṣọṣọ ń bẹ lára rẹ̀, kò fọgbọ́n gbámú.
Yé yé yé, bàbá, bàbá, nǹkan gún mi o, bàbá, gún mi o, wọ́n gbá mi lẹ́sọ̀ lórí.
Ṣọṣọ ń bẹ lára rẹ̀. Ẹjọ tó o bá ṣubú.
Yé yé, bàbá, bàbá,
Wúlò ní kòkó bàbá sásùn lákàyé náà ló lọ sọ òdì ní tí mo fi ń bora àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n ní bá ògùn bá gbalẹ̀ tó gbọdọ̀ ògùn àwọn sì gbogbo lọ.
wọ́n yà mí gbẹ́rẹ́, yé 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 yé, ó sì mí gbẹ́rẹ́, ó sì mí gbẹ́rẹ́ lórí o, owó ẹbí o, bàbá, bàbá,
Ǹjọ́ sì tó gbalẹ̀ tó gbọdọ̀ ògùn lè gbogbo lọ́wọ́ ẹni. Wo ògùn òní gbogbo lọ́wọ́ rẹ. Ó rìn lọ, ó rìn lọ. Èyí tó ń ṣe yìí, òkìkí rẹ̀ ó kàn.
yé,
Ògùn lákàyé o dìde, ìdà tó fi jagunjọ́ kìíní àná ó yà sílẹ̀ lọ́wọ́, fìlà lé lọ́wọ́.
bàbá, bàbá,
Nígbà yìí lọ dọkùnrin jùlẹ̀,
bàbá, bàbá,
ọ gbọ́dọ̀ sùn. Nígbà yìí lọ dọkùnrin. Sọrí kúrakúta tó lóun ó palẹ̀, ilẹ̀ ni ó pa kúrakúta. Béèyàn bá lóun ó pa ọ, yóò para rẹ̀. Wò ó, béèyàn bá bọjú bọ̀pẹ̀, igba arúmọlẹ̀ ó gbé onígbà wúre òní tòṣì. Ó rí i pé gbogbo arúmọlẹ̀ tí ń bẹ láàrin ń ló ti dì mú. Gbogbo igba arúmọlẹ̀ yìí, nígbà tó o bá ń jáde lọ sóde, àwọn náà ti ṣetán ṣẹ́, wọn ó dìde tí wọ́n mọ̀ tẹ̀lé ọ. Tó o bá ń gbọ́ gìrìjà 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 ẹsẹ̀ májàyà rẹ̀ ó já, àwọn wọn ń tẹ̀lé ọ padà wá, ó dùpẹ́, ayé ó gbà ọ́, wọ́n gbà ọ́ tọwọ́ tẹsẹ̀. Wọ́n bọ́ bá nawọ́ ọwọ́ rẹ̀ ó tó, bó o bá nọsẹ̀ ẹsẹ̀ rẹ̀ ó tó, ó ṣe ọ́ là, ó fi lówó lọ́wọ́.
àṣẹ.
Èmi àwọn ẹlẹ́bí oṣù mọ̀ wí bẹ́ẹ̀. Òórùn rere yìí, orí kòkò tí ń bẹ lọ́kàn yìí, níbẹ̀ la parí rẹ̀ sí. Omi tí ń bẹ nínú kòkó àbùdú rẹ̀ ń bẹ ọwọ́ àmú ògbéré nínú omi alálẹ̀ Ifẹ̀.
Everything ready, baba. Gbogbo àwọn kit yẹn ò kì í ṣe problem. Of course, first thing tomorrow morning, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní supply. Now. Yeah, everything. Gbogbo àwọn kit yẹn pátápátá, the boot, the jersey, everything tó need pátápátá. Gbogbo àwọn hose, gbogbo ẹ̀ pátápátá, and it's customized. Now. This is a big contract. Kò dẹ̀ máa wo àwọn òyìnbó yẹn, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa wò. Àwọn tó ń bọ̀ láti Barcelona náà, because tó bá dé, tó bá fẹ́ pick àwọn ọmọ yẹn, they will have to, wọ́n máa check wọn, wọ́n á check our balance and everything. Ọ̀dẹ̀ báwọn òyìnbó tó bá dé, tó bá ti rí ló máa mọ́ straight. The neatness and everything náà wà lára nǹkan tá a fi ṣe business. Ẹ̀hẹ́. Ìwọ tó jẹ́ coach wọn gan, kí ló mọ̀ ń gbà? Tí ò bá ṣe pé injury tó jẹ́ kí n fi football ẹ̀, kí ló sọ yìí? South Africa tí mo wà náà, legend mi ní láàrin wọn. Àwọn gan mọ̀ pé star player ni mí. Of course. Ìwọ má worry, má worry, kò sí problem. Ah, alágbára Ọlọ́run, I'm still going back. I'm going back to my team. Àwọn kò lè wait láti rí o. Yeah. Jọ̀wọ́ ó dọ̀ fún mi, àbí kó jẹ́ kí n pẹ́ padà jọ torí Ọlọ́run. Yeah, màá pẹ́ padà sí. Hello. Ìyàwó yín wà ní hospital. Kí ló ṣe?
What is wrong with my wife?
Ẹ máa bá mi dúpẹ́. Ẹ ká tí a zoom wípé ó wà lọ ṣubú bó ṣe ṣubú yẹn níbi tí ò séèyàn kankan. Kí là bá máa sọ?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank God. A dúpẹ́ pé ó ti ń response to treatment for now. Màá describe àwọn oògùn kan fún yín sìn tí o máa ní láti lọ get fún báyìí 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 tí ó dẹ̀ gbọ́dọ̀ lò, ó dẹ̀ gbọ́dọ̀ administer ẹ̀ láti mọ bó ṣe máa lò.
That's not a problem. Tí bá ti get oògùn yẹn, definitely màá dúró tì, màá make sure pé ó lò.
Tí o bá ti lo eléyìí fún, mo sọ pé agbára Ọlọ́run máa gbádùn. Ṣó ti yẹ? Make sure pé ó lò ó, make sure pé ó lò ó. Ṣó ti yẹ? Ọlọ́run á dẹ̀ fún alálàáfíà. Okay?
Thank you very much.
Má ronú, ṣó ti yẹ? Pẹ̀lẹ́.
Gbà, go through méjèèjì kó get back sí mi.
All right.
All right, sir.
Mo àbẹ́ sọ pé gbogbo wa tí a wà ń bí láti gbọ́ nípa Ronaldo.
Yes, sir.
A ti gbọ́ nípa ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn dáadáa bí?
No, sir.
Pé
He's a notorious armed robber, sir.
notorious armed robber tó superior sí wa.
Yes, sir. No, sir.
That is the main reason òun ló fà á tí commissioner fi pè. Wọ́n bínú sí mi gan. Commissioner bá mi jà gan. Wọ́n sọ débi pé kí ló dé tí mi ò ti form team kan láti mú bọ̀bọ̀ yìí. Just tell me, báwo la ṣe máa jẹ́ ọlọ́pàá ní level tá a dé yìí? Tàbí wọ́n máa wo stupid boy kan tó máa dààmú èèyàn láàmú nígboro. Ó dìdí sọ tí mo fún ara mi gbọ́ wípé kí ni ọlọ́pàá fi ṣe fóun? Kí lẹ́ni bọ́ọ̀dù fẹ́ ṣe fóun? Mi ò fẹ́ kẹ́ pa, mo fẹ́ ká arrest ẹ̀ kó débi kí wàá bí léèrè kí n sọ lójú ẹ̀ pé kí ló jẹ tẹ́lẹ̀ ẹ̀kan tó fi ń sọ bẹ́ẹ̀, kí ló gbé mi tó fi ń sọ bẹ́ẹ̀, kí ló gbójúlé tó fi ń sọ gbogbo tó sọ yẹn. Supo Jọkẹ́, Supo Arogun,
Yes, sir.
Yes, sir.
I think we can do it.
Yes, sir.
Yes, sir.
Huh?
Yes, we can, sir. Sir, a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́ ni. And I assure you, before the 21 days ultimatum tí ọ̀gá fún wa, a máa mú bọ́ọ̀lù àtàwọn gang ẹ̀, sir.
Oh, fantastic.
Yes, sir.
Keep to your promise.
Yes, I will, sir.
Supo Arogun.
Yes, sir. Sir, I concur with what my superior just told you. We'll do all our best not to disappoint you and not to disappoint Nigerian police.
No problem. Thank you, guys. You can all go.
Thank you, sir.
Oh. Pé èwo ni ò yẹ nínú gbogbo àwọn kan
Yes, sir.
I'm fine with all, sir. Mo ti go through it.
Tí ẹ lọ sọ́fíìsì ẹni tí tó bá tún rí bẹ́ẹ̀ tí ó yẹ jẹ́ kí n mọ̀.
All right, sir.
Okay.
Yes, sir.
Àgbèrè ọ̀gá Ronaldo. Ọmọ ṣe wọn kó mójú lè pèsè dèmí wọn yà lábọ̀. Bí n ò bá yà lábọ̀ kẹ́ mẹ́sẹ̀ náà jẹ. Ọmọ ikú tí kú ò gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ò gbọ́dọ̀ gbédè. Èèyàn kan ṣoṣo tó sùn létí ń bara rẹ̀ lẹ́rú. Wọ́n sórí ọlọ́pàá tó ló yàn án bọ̀ yìí. Ọmọ ọ̀dọ̀ àgbà ni. Ó rí wípé ńgbà tó ló yàn án bọ̀ yìí, ó wá dàbí ìgbà téèyàn bu erùpẹ̀ tọ́dà lùyàn la.
Awo,
Àbọ̀ wọlé sí ọlá. Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fá.
awo, díẹ̀ ló kù káwo ṣubú lójú ogun.
Mò ń jẹ́.
Ọmọ ọ̀dọ̀ àgbà tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò mọ ibi tó ti rí tiẹ̀. Ó fì mí o. Awo.
Ronaldo, àyà rẹ lọ́jà sọ́ọ̀kú. Ṣé bí wọ́n lọ dúró yìí, ọmọ wípé tí wọ́n ń pè lóògùn, ó lẹ́ni tó mọ̀ yìí ò mọ̀ yìí, ewé yèwé, egbò yégbò, ẹ̀fọ́ kan òjọ yánrin, ògùn mọ̀ kan òjọ tẹ̀tẹ̀. Bá a bá pèèyàn lọ́mọ ọ̀dọ̀ àgbà, èyí ń jásí pé òun náà rìn, ó súnmọ́ àwọn àgbà, àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ìbọn àwọn ọ̀bà ọkọ̀ jẹ́ pé ọmọ àmì rẹ̀ díẹ̀ láàánú. Ṣé bọ́lọ́pàá òun ṣe bọ́ ọlọ́pàá? Ó ti borí rẹ̀ nù. Fọkàn rẹ balẹ̀.
Awo.
Mò ń jẹ́.
Mo fẹ́ kó mọ́ mi. Awo. Tí mò ń sọ tí ò bá yé ẹ, èmi ni mo ń lójú ogun o. Ọ̀tá pọ̀ tó ń lé mi o.
Ojú ogun lèmi náà bẹ láàrin.
Ọ̀tá pọ̀ tó ń lé Ronaldo o. Awo. Mo jẹ́. Mo fẹ́ kó má wo rìnrìn àjò. Tó yẹ pé tán bá yìnbọn ní gbogbo àgbáyé, tí gbogbo èèyàn bá kú, èmi Ronaldo mi ò ní kú.
Ìwọ ò lè kú. Torí àwọn rí onílé ló máa rí àjèjì ò mẹsẹ̀ ẹbẹ̀. Àjèjì kan fòru wọ̀lú wọn ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Èmi lára rẹ̀ ńgbà tó sì ti wá mi wáyìí. Ó ò ní kú. Gbẹ̀yà bá ní kó kú, onítọ̀hún kú, bájá ṣe ń kú, àtòun àtòlùgbòrò. Òun mi ń dàgún. Ó rí i pé ilẹ̀ ò tí ì ṣú, àwọn èèyàn mọ̀ kẹ́tí. Wọ́n ní bàbá òun tún bẹ̀rẹ̀ páàgùn ní dàlámù yà á mọ̀ mọ́ra.
Awo.
Kìnìún tí mo ní ọ̀rà bọ̀ ńkọ́. Fóònù. Ó ṣètò rẹ̀ ńdà ńdà. Sórí ń tọ́ra wáyé, ó ti parí iṣẹ́. Béèyàn bá ní eléyìí tí ó bá ṣe nǹkan mi mọ́, ó ti tó. Iṣẹ́ rèé, ọmọ aláṣẹ jẹ́ òwò bàbá àṣelà. Òmò tí wọ́n ń pè iṣẹ́ yìí ni òmò ni wọ́n ń pè é òmò tó. Òmò. Ọmọ tí wọ́n ń pè lómò. Díẹ̀díẹ̀ lèèyàn ń dọkùnrin. Sórí ọmọ tá à ń perí rẹ̀ yìí, tó o bá fẹ́ lọ ibì kan tí n bá parí iṣẹ́ sójú kìnìún ìtàn ló wà mú jáde, ìwọ wò báyìí, ọkọ̀ọ̀kọ̀ gbọ́ kìnìún kan ó dùn bí àlámù lójú rẹ̀, àmì lẹ́yìn ọ̀ wà tẹ ìjì ògbè sójú rẹ̀. Bó bá tẹ ìjì ògbè sójú rẹ̀ tán tó wò báyìí, ó rí i pé ibi tó o bá ń lọ báyìí, gbogbo ọbẹ̀ ó mọ̀lẹ́ kedere tí o mọ̀ wo ohun ibi tí wọ́n ṣe lẹ̀ ni wọ́n náà fi mọ̀nà tí wọ́n náà gbà.
Awo. Mo fẹ́ ṣe kíákíá.
Tó o bá dúró ń bí ọmọ wẹ́n tí ń bẹ́ ń lo òyìnbó, ó fẹ́ ká ṣe kíákíá.
Kíákíá.
Ìjọ kan ó lé lógún la máa fi ń parí iṣẹ́ yìí. 21 days
21 days.
ni wọ́n ń pè bẹ́ẹ̀.
Awo ti pẹ́ jù.
Ó pẹ́ jù.
Ẹ ṣé mi ò lè gbà rán lẹ́yìn?
Kọ̀lẹ́jọ́ rẹ̀ lẹ yóò lọ́jọ́ mẹ́ta ń gbọ̀n, ó sì ní ìgbésẹ̀ tí mo gbé tí ó fi jẹ́ pé jọ́ mẹ́ta ni ó padà lò. Ó mọ̀ ogun bẹ láàrin ìwọ náà sáwọn. Mo dédé mú náà wá ní. Àmọ́ torí bó ṣe jẹ́ sí mi, fọkàn rẹ balẹ̀. Àwọn tó nílẹ̀ yìí wọn ó sì dá sí i. Jọ̀ǹgán náà dúró de kú o, jọ̀ǹgán náà dúró de kú, jọ̀ǹgán náà dúró de kú. Mo fẹ́ kó o sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ wá, torí pé nígbà tí ojú ń pọ́ngún níjọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fúngún tójú òfin pọ́n igun mọ́. Nígbà tó gún gbọ́ ẹsẹ̀, ìwọ ló ṣàgèdè fẹsẹ̀ tójú òfin pọ́n ẹsẹ̀ mọ́. Mo fẹ́ kó o gbà bẹ́ẹ̀. Èṣù láàdú ògiri òkò, èṣù láàdú ògiri òkò. Ẹbọra tí ń jẹ́ látọ́ pa òbẹ́lẹ́kún sẹkún, ẹlẹ́kún sẹkún, láàárọ̀ yẹn ń sẹ̀jẹ̀, ó lọ láàlà àtàrí ẹ̀rí fíẹ́fíẹ́fíẹ́fíẹ́. Ẹgbẹ́ra lẹ̀, ẹ̀dáwọlé sẹ́yìn kíákíá. Ọbàtálá o, Ọbàtálá o, Ọbàtásà, ọba takuntakun lóde ẹ̀rìnmòjé. Mo fẹ́ kẹ́ ẹ sáré tètè wá, ẹ dáwọlé sẹ́yìn. Ẹ̀yin tó nínú ilé yìí, ẹ̀yin ọlọ́gbà yìí, ẹ̀yin ọlọ́gbà yìí dá, ẹ̀yin ọlọ́gbà yìí, ẹ ṣé mo dúpẹ́. Ìjọ mẹ́ta kò gbọdọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ronaldo, ó gbọ́ ò ní kú mọ́.
Awo.
Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Kakúkú wí fún baba aláwo tí bá ń dífá ká ní ọmọ wulẹ̀ dífá mọ́. Ká sọ fún oníṣègùn tó bá ń ṣoògùn ká ní ọmọ wulẹ̀ ṣoògùn mọ́. Torí bí èṣù bá jókòó tán, èṣù ń lọ.
Bó bá wo ewúrẹ́ kó wà lápàtà bí kókó, bí èèyàn bá wù ọ́, àwọn tí wọ́n ń ṣoògùn torí rẹ̀ kí wọ́n lọ rè dálé, bí wọn ò bá dálé inú ọ̀bàrẹ̀ jẹ̀ ni wọ́n sùn. Àwọ̀ fọkàn rẹ balẹ̀ mo jẹ́.
Mo mọ lélẹ̀ o.
Ó mọ ní.
Bọ oògùn kàn kí n tọ oògùn tán. Mo fẹ́ kú, mo fẹ́ tọ̀ tán. Mo fẹ́ mọ oògùn tán.
Ọmọ oògùn tán.
Mo fẹ́ mọ̀ tán. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o.
Ọmọ oògùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ o.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé ìwọ lè dúró níbi tí wọ́n ti ń fodó òbílẹ̀ jẹun? O lè run bẹ̀ lọ́dọ̀ àwọn irun wìnìwìnì tí wọ́n ń bẹ nírè bá fẹ́. Tó o bá ti lè ṣe yún, ọ̀tàn oògùn jà, òun mọ òpin ogun mọ́ relé.
Mo sọ fún yín, mo ní téèyàn bá tọ́ pẹ̀kun odò títí tó ní tòun ò bá rí pẹ̀kun odò, ẹ sọ fún pé kó padà, torí tí ò bá padà tó bá fojú kan Yemọja, ó ṣeé ṣe ká má dé. Ṣàwáláyé yín lóde báyìí, ọwọ́ pálábá yín ti ségi.
Ìbílẹ̀.
Ìjọba ẹ jà sí wọn lára.
Ronaldo, Ronaldo, Ronaldo.
Ó bàjẹ́.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́, ẹ fún láyè kí n nà án lóògùn.
But mi ò lè jọba ẹrọ lẹ́nu. Mo ní ibi pàtàkì tí mo lọ. Ẹ̀yin guys, ọ̀gá gbàsọ ní gbàsọ náà, ẹ jẹ́ sọ̀rọ̀ bọ̀ wá.
Ẹsẹ̀ mẹ̀dọ̀, ẹsẹ̀ mẹ̀dọ̀, kankan yẹn wú o, kankan yẹn wú o, ẹ̀ gbọ́dọ̀ ọ̀la, ó yẹ pé wọ́n.
Olóbìtì o, yọgídí òdua, ògidì gbóbalẹ̀, ó faramọ́lẹ̀ mọ́dẹ́mọ́dẹ́, Ronaldo.
Ọwọ́ gbẹ̀dú ló fi pé sẹ́yìn.
Kò jáde kò jáde o.
Tó a kì í lu ẹni pẹ́ títí ọ, a kì í lu ọ̀dà pa ìrà, a kì í yẹgbà tí kán. Mo rìn títí mo dé lu òṣòro kí so mo bá wọn níbi tí ewúrẹ́ ti bá wọn gbọ́fà, mo bá wọn gbọ́fà. Mo débi tí àgùntàn ti bá wọn gbìmọ̀nà, mo bá wọn gbìmọ̀nà. Mo ní arọ níwá ìgbọ́dọ̀ sáwọn lọ́gbẹ́, àfíìsì níwá ìgbọ́dọ̀ lùwá kùmọ̀, torí bá dánmọ̀ òrìṣà lónìí. Ronaldo olú ológun kẹ̀kẹ́ bá wọn nàjà ọ̀sán dáadáa. Ronaldo! Ronaldo tí bá pè ọkọ̀ jẹ́ mi níhò, ìràwé kan ò ní dájọ́ rẹ̀ láyé yìí kó tún sun ọ̀nà mọ́ o. Gbogbo ibikíbi tí afẹ́fẹ́ tí ń gbé pàdé lọ́kùn tó bá gbé ọ lọ, kó gbé ọ padà wá. Ronaldo! Ronaldo! Ronaldo!
Màmá yẹ fún mi lọ́tí jàre, irú ọtí wo lẹ níbẹ̀?
Kí ló fariwo, kí ló fẹ́ràn gan tó
Àbẹ́ẹ̀kọ́ ta ti ń pè yín látàrí, kí ló dé tẹ̀ ṣe báyìí gan? Fún mi ń jẹ síjọ.
Mi ò ní ṣe sí olé burúkú gan, ó dẹ̀ pariwo, dẹ̀ ṣe ra.
Ẹ fún mi ṣe sí wo ló wà bẹ́ẹ̀?
Mi ò ní ṣe sí kí ló jẹjà tí origin ló wà.
Ẹ kẹ́rù nu ṣọ́ọ̀bù ẹ jáde jàre, ọ̀gbẹ́ni jẹ́ ìwòyí tí mo fẹ́ mu ná. Fún mi lẹ́rù jẹ̀jẹ̀.
Kí ó tẹ fẹ́ náà nìyẹn. Tọ́ èwo láriwo.
Ẹ jẹun, kí ló ṣe yín tẹ̀ ṣáà ṣe bí ẹni pé ọmọ dání, kí ló ṣe ẹ́? Èló ló gbé dání, èló lè lè báyìí?
50 naira ni.
50 naira.
Owó mi dà.
Ṣebí mo yìí ní chẹ́ńjì lọ́wọ́ yín tẹ́lẹ̀.
Èmi mo jẹ́ ṣẹ́ńjì.
Wo ẹwẹ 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 ní sùúrù. Táwọn fúlò òun. Ọ̀gbẹ́ni jẹ́ bẹ́ẹ̀ yóò gidi sọ̀rọ̀. Kí ló ṣe é náà? Ó lè farabalẹ̀.
Ṣáà padà wá fẹ́mi lówó.
Farabalẹ̀ farabalẹ̀. Ẹ ló di ẹ.
Ọmọ ayé ìbò ló wà.
Báwo ni ọkọ mi?
Ẹ ṣé o lè jẹ́ ká pàdé ní club lálẹ́?
Ní táìmù wo?
Ẹ ṣùgbọ́n mo dáàbò máa wá bá mi ní club.
Club wo la ti máa ríra ná?
Ẹ tá a ti pàdé ẹ̀ náà ni.
Ok. Mo rò bẹ́ẹ̀ ni pé yẹ ká máa change club ni kó máa gbé mi ṣayé káàkiri ṣayé ṣayé. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, èmi gan ti mí ní pé máa pè é lálẹ́ pé ó di dandan ká ṣe fàájì lálẹ́. Ẹ́ ọ̀gá ni èmi wà lé o, time is money o.
Inú mi á dẹ̀ dùn gan. Èmi gan ó mọ̀ kán tó ṣẹlẹ̀. Èmi gan ti ready láti ṣayé pẹ̀lú ẹ lénìí. Ó ti yí ẹ. Ṣùgbọ́n kí tó dé jẹ́ ká láti mi máa dún gbagbagbagbagbà o. Ó yí ẹ. Mi lè máa mọ́kàrà kiri títí kó kí gbogbo ẹ̀ kó má sẹ́ńpẹ́ o. Ó mọ̀ pé àwọn aláyé ti ń wò mí mú ẹ. Olówó orí mi. Ọ̀dọ̀ ẹni máa kú sí bóyá ni máa délé. Ó tí mọ̀ kankan. Mo wà tòsí, mo kàn sáré fẹ́ jẹun ni.
Olórí burúkú ni bàbá yẹn o. Ó bàbá Ronaldo yẹn, ò gbọ́ gbogbo nonsense tó ń ṣe ládùúgbò báyìí.
Ẹ jẹ́ kí n pẹ́ padà, jẹ́ n pẹ́ padà.
Mo gbọ́ gbogbo tó ń ṣe náà.
Ha! Wo, ó ti ya tiẹ̀ sádùúgbò gan báyìí o.
Ó ti yàyàkuyà. Ohun tó tiẹ̀ wá dùn mí jù, ẹni tó lọ pa tó ṣẹ̀dé látàbúrò, ọkùnrin yẹn tó lọ pa mọ́nà òtẹ̀, òun ló dùn mí jù.
Ah, èmi ò gbọ́ yẹn.
Ah!
In fact, wọ́n ní wọ́n ti àwọn ọlọ́pàá ti ń wá kiri.
Lóòótọ́, èmi ò tí ì rí yẹn gbọ́ o.
Nǹkan tí mo gbọ́ nìyẹn o. Ah, nǹkan tí mo gbọ́ nìyẹn o.
Bọ́dá,
Ẹ
ṣé
Ẹ káàsán ma.
káàsán ma.
ẹ káàsán, ẹ má bínú pé mo dárò mọ́ yín lẹ́nu.
Yes ma.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Rárá o.
Yes ma.
Mo kàn rí pé ẹ ń sọ̀rọ̀ èèyàn kan, Ronaldo.
Ẹ Ronaldo.
Ah, Ronaldo criminal ni, kò sẹ́ni tí ò mọ̀.
Notorious one.
Ah, Ronaldo,
Ẹ máa mọ̀ dáadáa nìyẹn o.
No, àmọ́
mi ò mọ̀ rí o, mo kàn máa ń gbórúkọ yẹn ni, mi ò mọ̀ rí, mi ò tiẹ̀ mọ̀ ibi tó ń gbé.
Ẹ ṣàmọ̀lé ẹ.
akọ àmọ́ ibì kankan.
Mi ò mọ̀ lé ẹ̀, mi ò mọ̀ ibi tó ń gbé.
Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ ni yín ni.
Aláàmọ́ rí.
A kò máa ń gbórúkọ ẹ̀ ni. A kò máa ń gbọ́rọ̀ ẹ̀ ni.
Ẹ kò sí wàhálà, no problem, ẹ ṣáà jẹ́ ká máa ṣe fàájì lọ.
Wo, ó ti ṣe tán.
Àwọn tí ẹ ti fẹ́ máa lọ.
Ẹ má tí ì lọ, ẹ sì jẹ́ ṣe fàájì ni.
A ti fẹ́ máa lọ. Ẹ ṣe máa ó dáhùn.
Ìyá olóúnjẹ, ẹ wá fẹ́mi náà lóúnjẹ.
Bàbá Gateman, ẹ̀yin ṣe bí ẹ tán domi sí lára. Àbí for the last time, for the last time I said, kí lẹ mọ̀ nípa ikú ọ̀gá yín?
Ẹ̀yin ògbóni mi á dá fún yín o. Mo sọ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kẹ́mi bá ń bá mi tó tẹ̀lé kò lé o. Fọ́
Bàbá kí lè pẹ̀sọ̀, kí lẹ mọ̀ nípa ikú ọ̀gá yín?
Ẹ dá nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ yín.
ọ̀rọ̀ tọ́lá náà sọ́là.
Ṣé wọ́n òkè? Ẹ ká tún wò báyìí. Àwọn àti ta lọ́jọ́ ṣe business débi pé ó lè fa ikú ọ̀gá yín.
Ẹ̀dá fún mi. Ṣé ń gbèsè kò ní? Nígbà tó ní 1.5 megabyte. Kò tó sẹ́gun ìyá. Tó bá máa bèrè question tó jọjọ́ mi lọ, bí mi lè kó láti. Ṣé ìwọ mi sọ̀rọ̀ lè bẹ̀rẹ̀ tẹ́lẹ̀? Mi ò mọ̀ ọ́ lè pẹ́. Mi mọ̀ ní pẹ̀lú bá ń bá mi ká tí ìdìbò bá mi ti rí tí kọ̀ọ̀kan mi jáde lọ. Kó fi padà wọlé ní òun kọ́kọ́. Gbèsè mọ̀ ní. Ó lè kárí àbátẹ̀yìn àbátẹ̀yìn. Ìgbà tí mi bá ń bá mi, omi ní wọnú mi títí rí mi wọn kọ́ ṣù. Àgbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àbátẹ̀yìn 15 days, mo ti ṣì gèdè fún ẹ bẹ́ẹ̀.
Bàbá, so nǹkan tẹ̀ ń sọ fún wa ni pé madam ò lè pọ́kọ ẹ̀.
Ẹ máa bí ẹyin táyà kírun, àsìkò òun ti tó báyìí.
Mo kò lọ kí ni ṣé ẹ̀rọ máa ṣe lóbi? Lọ kí ni? Bàbá yóò serious ya.
Ẹ̀rọ ilé kẹ́ bá bẹ̀rẹ̀ ọlọ́run lójú tí wọ́n ti lè jù. Máa dé lò.
Officer, officer, then let's just leave it for now. Lọ fi sí detention. Màá sì máa ṣe formal investigation lórí ọ̀rẹ́.
Thank you, sir. Inú mọ́ṣáláṣí.
Well, I don't think I have any idea with Baba Gateman and my dad financial relationship.
Did your dad offend you?
My dad offend me. Èèyàn dáadáa ni daddy wa, pé kò sígbà tí wọ́n máa ṣe fún mi.
What was the relationship between your dad and your mom?
Love, nothing but love.
Did your dad offend your mom recently?
No, ọ̀rẹ́ ni wọ́n, wọn ò jà rí.
Okay. So, if your mom is happy, how does she react?
Ṣé lóòótọ́? Wow, that's good. Ó ṣe, I really appreciate yín. Wow! Ah, at last!
Lọ lọ́pẹ́, èmi mà lọ lọ́pẹ́ o, yé ẹ wá wọlé bàbá, ẹ wá wọṣẹ́ bàbá láyé mi, èmi mà lọ lọ́pẹ́. Ọwọ́ ọkọ àgbẹ̀ bá mi jọ, èmi lọ lọ́pẹ́. Ó yẹ bó ṣe dé yẹn, bó ṣe bá mi tí mo jó yẹn, ìwọ náà á bẹ̀rẹ̀ sí ní bá mi kó, wàá máa jó báyìí pé ẹ ò ní ìdá ti béèrè béèrè. Kò dìgbà tíyàn bá rí ìlú kó tó jó, tọ́lọ́run bá ṣèyàn lóore, ó yẹ kó dúpẹ́ ni. Sórí contract tí mo ti lé láti ọdún yìí, láti oṣù yìí, láti ọjọ́ yìí, Ọlọ́run á ṣe fún mi ní wẹ́rẹ́. Ṣé kò tó kí n jó ọkọ mi?
Really?
Ó yẹ kó bá mi jó ni, ó yá. Èmi lọ́lọ́ ọ̀rọ̀ wáìnì, ó yẹ, ó yẹ, ó yẹ, wo Ọlọ́run ṣe mí lóore.
Mọ̀mí, ẹ jẹ́ lọ gbé wáìnì wá nílé. Ah, ẹ̀yin kọ́ ni, ẹ̀yin kọ́kọ́ lẹ máa gbélé. Mọ́mí, mọ́mí.
And what if she's angry or sad? How does she react?
Mọ́mí, sìgá again.
Yes,
Ta ló tún dánú bí yín?
your father. Bàbá ẹ̀. Bàbá ẹ̀ ló dánú bí mi.
Mo dẹ̀ máa ń sọ fún yín gbogbo ìgbà tẹ́ bá ti ń bínú, kẹ́ mí sínú, kẹ́ mí síta.
What did you just say? Kí n mí sínú, kí n mí síta. Dear son, it seems you don't understand. Bàbá ẹ̀ ti bímọ mi síta and I cannot take it.
My dad,
Yes, your dad.
mommy, do you have me upside?
That is it. Your dad. Bullshit. Ah!
Why did you kill your husband? Kí ló fi pa ọkọ mi?
It wasn't my fault. Mo bá Richard jìyà tó pọ̀. Gbogbo bá ṣe jọ wà ní yunifásitì. Tí bá gbowó school lọ́wọ́ àwọn òbí mi, màá fi sanwó Richard. Síbẹ̀síbẹ̀ mi ìfilẹ̀. Ọlọ́run padà dá wa láre. Àjọ ń gbé nígbè lọ́kọ láya. Ìṣòro ògbẹ́yìn àwọn àtàdúrà gbogbo ìgbà. Máa ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Nígbà tí mo rí pé Richard ti bímọ mi síta, kò tún wá dúró síbẹ̀. Mo wá rí wíìlì Richard. Ogún tó máa tẹ́jọ́ jìyà fún. Mo wá pín ní 50-50 fẹ́mi àti obìnrin yẹn. Fún ẹni tí ó mọ bàtà jọ jìyà ìbọn. Ìyẹn ni mi lè control ara mi. Tó jẹ́ ìṣìwàwù. I'm so sorry.
Mrs. Kemi Oyema, you're under arrest for the murder of your husband, Mr. Richard Olayemi.
Okay, sir. Mo ń gbọ́, sir. David ni, sir. Okay, sir. Tí a bá ti débẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀, sir. Okay, sir. Yes, sir. Ah. Hi there. Báwo ni? Ẹ ti ready? Mo tẹ̀ ti rí bẹ́ẹ̀ náà pé gbogbo yín ti ready. Ìbọ̀tà ò ní lè jọ lọ́mọ. Ẹ mo ṣe receive call kan tó ń sìn ní commissioner ló pè mí sìn. Wọ́n ní pé ká sáré débi kan. Mo dẹ̀ ní láti lọ kíákíá kíákíá kíákíá. Ó yẹ kó ti understand nǹkan tí mo sọ yẹn.
Again, no.
Yes.
This is the only time tó wà available. Èmi ní kan náà ni. Lẹ́yìn mi, ò tún ní time fún wa mọ́.
Ṣàǹkó kò sí nǹkan tó fẹ́ sọ tí mi ò ti understand. Ó ti yé mi. But wọ́n ní ọ̀nà fún ọ̀nà ọ̀run. Iṣẹ́ lélẹ́yìí kò sí nǹkan tá a fẹ́ ṣe àfi kí n lọ. Ti yẹ má bínú jọ.
Sọ̀rọ̀ nípa kíní ẹ̀ dẹ̀ ti promise wa.
Òótọ́ ni mo promise yín pé màá gbé yín jáde, but ìwọ náà ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe ti yẹn sìn, iṣẹ́ tí mò ń ṣe ló fi ń rówó. Ọ̀gá mi dẹ̀ ni ẹ máa gbé yín jáde very soon.
Bọ́lájí, má worry.
Mo bá ẹ sọ̀rọ̀. Ok, má bínú àbúrò, má bínú. Ẹ ó ti yé mi, ó ti yé mi. Má di fún yín later, ok? Let's.
Bluetooth tracker. Jáde sọlá.
Ah, kí ló dé o pẹ́ léwẹ̀ o?
Kí ni nǹkan tó máa Pablo tí?
Kí ló ṣe?
Mo ní kí ló máa Pablo tí?
Ló wá jẹ́ kí n wò ó. Mi mọ kókó. Mi.
Bring that phone.
Mi mọ kókó pa.
Bring that phone.
Sweetheart mi. Ẹ mo ti bọ́ sí. Mo ti sleep. Mo ti sleep. Mo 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 sleep.
Ó sẹ́ni gbogbo dídì wọlé lọ́wọ́ kan ni. Like finishing job ló ṣe.
Ó ti parí iṣẹ́ ẹ̀.
Ọgbọ́n.
Eléyìí ti easy gan.
One face na that. Ah, afa náà jẹ.
Ẹ lè believe pọ̀ kálá nígbà.
What?
Detective ni now.
Detective?
I swear.
You don't mean it.
Trust me now. Ṣé wọ́n parọ́ fún ẹ ni?
Ẹ but kí ló wá dùn ṣe? A lè fi náà sórí òrùlé sùn. Exactly my point o.
The man. Àgékù ejò lójú èmi Ronaldo. Trust me now. Tó bá rà kúrò.
Sir.
This is not the first job you have been doing. And then kò sí nǹkan kí nǹkan tó bá fẹ́, you have my back.
Yes, sir.
Anytime, any day, kò dẹ̀ rántí whole of arrangement wa. Má disappoint me, Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú anytime tó bá ti need assistant mi, ṣó ń gbọ́?
Yes, sir.
You just have to let me know.
Yes, sir. Yes, sir.
Anything, anytime.
Yes, sir.
Or what do you see?
Sir, mo ń assure yín pé iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, iṣẹ́ Ronaldo yìí, mo ń assure yín pé I will do better and Ọlọ́run á fún mi ṣe. Ṣé mo pé this time around, Ronaldo is not a easy person. Ṣé rí nǹkan tí mo kàn máa nídìí sí ni pé máa nídìí full backup yín. Torí ẹ mọ̀ pé iṣẹ́ Ronaldo kò easy láti ṣe. In fact, mo ṣá mọ̀ pé Ọlọ́run á fún mi ṣe. I will just try my best. I won't disappoint you.
I believe you. So you got my back anytime.
Madam, it's okay. Madam, it's okay. It's okay. It's okay. It's okay. We have to leave here now. We don't have much time. Let's go. Ìgbà tí ẹ ti pa kí ló tẹ̀ gbé dání? Àbẹ́yìn kọ́ lẹ pa jáde sọ́la. Èmi rò pé competent ni. Mo rò pé mọ nǹkan tẹ̀ ń ṣe ni. Ṣé mo pé àìbìkítà yín lórí iṣẹ́ tẹ̀ ń ṣe ló jẹ́ kí ọ́fíìsì Ajayi Jáde Sọ́lá wọn ló jẹ́ kó kú dànù? Àbí bẹ́ẹ̀ kọ́? Kọmíṣánná tó fọ́ọ̀mù tíìmù yìí tó sọ pé kí n head ẹ̀, tí mo dẹ̀ rò pé ẹ̀yin náà wà òkè, tí mo kó yín múra. Ìyẹn túmọ̀ sí pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni o. Tí bá mọ nǹkan tí mò ń ṣe, àní lose lady. Lady yẹn kún sìn fún ara yín lẹ drive ara yín débi náà. Ẹ drive ara yín débi, ẹ wá report fún mi pé ọ́fíìsà kan ti kú. I know you to be a very smart and brilliant officer. So o competent now. Àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló kù lọ́pọlọ ẹ̀ sìn? Ìwọ tá a rò pé smart, ìwọ tá a rò pé ọpọlọ wà bẹ́ẹ̀, ó wà ń bẹ́ẹ̀. Okay, no problem. You can go now. Ẹ ṣé. Màá change team mi ni o. By the time tí bá wá àwọn míì, then màá mọ nǹkan tẹ̀ ń ṣe. Àbí ẹ̀yin tá a rò pé capable ẹ̀ ṣe mọ́ yìí. Àwa team mi, don't worry.
Sir, we're deeply sorry, sir. We'll put in our best.
Ó lè rò pé èèyàn ti late. Ronaldo dà? Ìgbà wo lẹ ti arrest Ronaldo? Ó yẹ kó wà wájú mi báyìí kí n tó mọ̀ pé yes, ó ti put in best here. I said go! Yes, sir!
Hey, hey, hey. Níbo náà ti máa fẹ́ fẹ́ ọ̀rọ̀ tí ò lè possible ni? Kí ló ṣẹlẹ̀ wọn ò níṣẹ́ ni?
Àwọn wèrè aláṣọ dúdú yìí fọ́ ni bọ̀. Ronaldo the president.
Tí mo bá ṣe nílẹ̀ yà ṣe gbé.
Àṣìbí. Ṣé máa ra fẹ́fẹ́ mu ni?
Wọ́n ya wèrè.
Dìmọ̀ owó tó yẹ káwọn pípù yìí wọ́n fún kọ́fíìsì ọ̀nà. Wọ́n fẹ́ fún 50 million.
Ta ló fẹ́ gbowó yẹn?
Dima, there is fire on mountain. In the next 2 hours, ibi táwọn ọgbọ́n wà ẹ̀ ó léwu. A ní àkókò láti ṣe gbogbo bíbá.
Oya, oya, kí ló wá ṣẹlẹ̀ báyìí? Down, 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 down. Let's go.
Da ojú ẹ̀ fún mi.
Woman, mọ bí jọ. Move! Yàrá bọ́ síbí. Ilẹ̀ pẹpẹ. Ilẹ̀ pẹpẹ, are you mad?
Ẹ ní láti ọtí máa yìí. Dima, máa yí cooperate pẹ̀lú wa.
Tó bá béèrè lọ́wọ́ ẹ pé ta ló wá kí ẹ, wàá sọ pé Ronaldo. Meanwhile, ó láǹfààní láti pe ọlọ́pàá. Àwòdẹ̀ ń ṣe ní tọ́lọ́pàá lè mú.
Mi ò lè pé.
Tó bá tiẹ̀ correct dáadáa, wàá mọ̀ pé wọ́n ti announce bàbá, wọ́n ti declare wanted. Kò yẹ now, wàá gbọ́n ẹ̀ máa better kó lọ fún àwọn ọlọ́pàá tó bá ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣùgbọ́n ₦50 million náà fẹ́ fún un, o ti gba 50 million ní ṣùgbọ́n.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Má dàrẹ́ láàmú, òkú àlejò ni. Èmi Ronaldo bẹ̀bẹ̀ tutù lẹ́yìn tó ń gbóná jẹ́yìn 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 nínú. Ronaldo president, ààrẹ orílẹ̀-èdè, òòṣà kọ́kọ́ tí gbogbo yín bọ̀. Thank you very much. Orí mi lọ́dún yìí, wàá rí mi lẹ́nu.
Olè, olè, fòdà, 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 fò, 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 olè, olè, ti gbówó lọ, ti gbówó lọ.
Ẹ bẹ̀rẹ̀ sí ní yọ bí mo ṣe sọ, ẹ máa yọ, ẹ máa yọ. Bẹ́ẹ̀ wá sí orí burúkú mi. Gòkè kó yọ páànù. Àti sọ ọmọ báyìí. Ẹ rò pé mo wáyé owó. Ẹ gòkè kó yọ páànù wọlé. Gòkè yọ páànù fún mi. Ọ̀gbẹ́ni gòkè. Ọ̀gbẹ́ni ju páànù sílẹ̀.
Má dánwò, má gbé ìyànjú láti dánrú ẹ̀ wò.
Ọba nìkan ló nímọ̀ kọ̀kọ̀ àti mọ̀ gbangba.
Hamsat, òun gbàdọ̀bálẹ̀ bàbá tó bí ẹ lọ́mọ.
Mo dáràn.
Àtìgbà tí kìíní ti ṣẹlẹ̀ ó kàn ṣáà mọ́ because it's quite strange.
Òkú ń bẹ lókè èèpẹ̀. Ọlọ́run rí àwa nígbà tá a wá sáàrin àwọn òkú, a rí i pé kò sí láàrin wọn.
Igi tá a bá fẹ̀yìntì tí ó gbani dúró tó bá wólu ni kò lè pa ní.
Hamsat.
I am not Hamzat.
Orí mi o, mo máa ṣí ọkọ̀ wọ̀ o, mo ṣí ọkọ̀ ẹ wọ̀ ní ọkùnrin.
Ṣé ọmọ ẹgbẹ́ mo ti ní sùúrù fún yín tó?
Tí wọ́n bá fi bá sọ̀rọ̀ tó ń gbọ́, ìwọ gbọ́dọ̀ béèrè kó bá sọ̀rọ̀ kó gbọ́ tiwa náà ni. Ṣé kò yẹ kó ṣe nǹkan kan fún wa ní àbí bá ṣe máa jìyà ikú náà rẹ ní? Ìwọ ọkùnrin yìí, ó ti ń sú mi o.
Ẹ wo ẹ̀gbọ́n.
Má lẹ́gbọ́n, èmi lẹ́gbọ́n, ẹ má ṣe lọ́wọ́.
Mo mọ̀ yín.
Èmi náà mọ̀ yín. Ẹ̀yin lẹ jẹ́wọ́ ní ọdún bíi márùn-ún tẹ̀sán.
Ní òjò ọdún 5, ọdún 2.5 ni mo jẹ.
Ẹ bá lò kó pọ́dún 5 ni.
Ẹ bá má ti yọ pàánù báyìí, ńgbà tí ó yẹ pọ́dún 5, ẹ ṣàánú mi.
A ti lọ sí Dubai tẹ́lẹ̀ náà bí ẹ̀ẹ̀mejì, so kò ní ìka tún padà lọ síbẹ̀.
A lè má lọ bọ̀, ó náà bòmí tá àti lọ náà, àti lọ sí UK, àti lọ sí US, Joburg, àti ìdè gbogbo bẹ̀yẹn náà, a lè lọ síbẹ̀ yẹn.
Òṣogbo.
What? Òṣogbo?
Òṣogbo.
Kí ló dé?
Ẹ wo ọ̀gá, ẹ ṣe rí oorun tí mo sùn lẹ́nìí wọ́n fíìmù ni o.
Wọ́n fi wá o.
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí ẹni tẹ́ ẹ ní. I'm fully prepared. Yeye Osun herself told me I will make the best Arugba ever.
Gba one way, gba wọ́n kọ̀sẹ́ tí ó mú wa. Wọ́n lè wọ́n ọkọ̀ gbé àgbẹ̀ kìíní jọ ọmọ ní kò lọ. Ẹ jọ̀ọ́, I'm sorry. Ẹ jọ̀ọ́, I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ má.
Kò ń sọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn sá, ní tí wọ́n ń wà yín ò dáa.
Fẹ́ máa ń sọ̀tì mi.
Mi ò ń sọ̀tì ẹlẹ́tùnba ní ìlú tí ẹni fi ń jọ̀túnba, wọ́n mọ̀ pẹ̀lú wà báyìí mẹ́ lọ́wọ́ yín.
Ó mọ̀ mí ni.
Kálẹ̀ yín.
Má sọ báyẹn má.
No see that you. Baba, mo obtain this girl, job.
Hey! Stop there! Stop! Don't back! Come here!
Manager, Proposal tí a kọ sáwọn NFF, wọ́n ti approve ẹ̀ fún wa. Wọ́n láwọn máa supply Super Eagles. Gbogbo kit wọn, jersey, everything tó máa lò fún Nations Cup tó fẹ́ lọ gbá yẹn, wọ́n láwọn máa supply. So I think I need to talk to you. Ṣé o mọ̀ wípé orí ló wọlé dé? But at the same time, èèyàn gbọ́dọ̀ wà very careful. Reason ni wípé there are a lot of companies tí wọ́n lórúkọ jù wá lọ, tí wọ́n dẹ̀ ní owó jù wá lọ. Wọ́n ò gbéṣẹ́ fún wọn. I don't know, mi ò mọ reason tó ṣe ọ̀wọ́ pé káwọn gbé fún wa because mi ì tiẹ̀ fèmí sí rárá, 50-50 ni mo bá dé. But thank God wípé òkè ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn, wọ́n ti wá gbé fún wa. Gbogbo púpọ̀ níṣẹ́ yìí ọwọ́ ẹ̀ ló wà. So kò gbọ́dọ̀ sí any fumble at all. Tá máa fi gbá bọ́ọ̀lù each match tí wọ́n bá ti ń gbá, a gbọ́dọ̀ máa fún wọn ní new jersey. You understand? New jersey tó bá ń wọ̀, tó bá ti wọ̀ tẹ́lẹ̀, à ní jẹ́ kó repeat ẹ̀ mọ́. You understand? Kí wọ́n lè mọ̀ wípé our competent pẹ̀lú kan and gbogbo àwọn training tó bá fẹ́ máa ṣe, gbogbo kit tó bá máa rà, it has to be new. You understand what I'm saying? Please, jọ̀ọ́ torí Ọlọ́run.
No problem that, sir. But inú mi really dùn fún àṣeyọrí contract àgbà yìí. Pàápàá kò ṣe fẹ́yìn nìkan, fún gbogbo wa. Mo dẹ̀ assure yín pé àní fumble, àní fumble.
Please. And then I want you to get everybody ready. Now, so wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn nǹkan tó máa ṣe. And I'm gonna contact Nike too. So that àwọn ọlọ́pàá tó máa everything has to be intact, you know. You can go now. Yeah. It's all right. It's okay. Maybe celebrate it. It's all right. Thank you. Thank you, God.
Ìbílẹ̀. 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 Ẹ kú pàdé òní. Ògbóni fẹ́ jẹ́ gbogbo wa wẹ́ o. A lè síta o, a lè sì bọ́ yìn. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé ẹ ráwọn àlejò láàrin wa lénìí, àwọn agbófinró. Wọ́n á sọ fún wa tẹ́lẹ̀ pé àwọn ń bọ̀ láfi ní kí wọ́n wá. Nítorí tí wọ́n fi wá lẹ́nìí gan ni pé torí ẹni tá a torí ẹ̀kẹ́gbẹ́ ìjọ ẹni tá àwọn ọ̀daràn tá àwọn àlùlù Ronaldo, wọ́n ní àwọn fẹ́ kájọ sí papọ̀ kájọ wà. Àwa ni pé ẹ mọ̀ pé àlè dáhùn kan sí lẹ́yìn ẹ̀yìn náà. Ìdí ẹ̀ tí a fi ní pé kí wọ́n yọjú sí méjì wa ní èmi olórí.
Ó ṣe ìbílẹ̀.
Ìjàgbara.
Ìbílẹ̀.
Ìjàgbara.
Ìbílẹ̀.
Ìjàgbara.
Ẹ má jẹ́ kẹ́nu ó yà yín pẹ̀lú àwọn agbófinró tẹ rí lọ́dọ̀ wa lónìí. Gbogbo wa náà láti gbọ́ nípa Ronaldo. A dẹ̀ mọ̀ bó ṣe ń terrorize ìlú yìí, bó ṣe ń pààyàn kúkúrú ló ń pa gúngùn, ló ń da gbogbo ìlú láàmú. Ẹ wá jẹ́ ká dúpẹ́ yìí pé àwọn agbófinró ìlú yìí wọ́n ti rí rírì nǹkan tá à ń ṣe nínú ìlú yìí, lọ́n ṣe rán ọ̀gá ọlọ́pàá yìí wá bá wa. Kí n tó tẹ̀síwájú, màá kọ́kọ́ ní kí ọ̀gá ọlọ́pàá kó bá yín ní gbólóhùn.
Ìbílẹ̀.
Ìjàgbara.
Mo appreciate pé ẹ̀yin Ìjàngbara group ẹ ti máa ń ṣe dáadáa. Ó dẹ̀ ní nǹkan tó gbé wa wá bá yín lórí ọ̀rọ̀ arákùnrin kan tó ń dà lóru, tó ń ṣe báṣabàṣa, wọ́n ń pè ní Rolando. Wọ́n ní ẹni tẹ́ bá sábà ló máa ń gbani, abiyamọ ní gbọmọ. A ní ká wá bá yín pé ká sáàdì yín kẹ́ lè ràn wá lọ́wọ́, nítorí a rí pé ẹ kójú òṣùwọ̀n láti ràn wá lọ́wọ́ la ṣe ní ká wá bá yín kí gbogbo àjọ fọwọ́wọ́wọ́ ká lè mọ bá ṣe máa ṣètò àti yọ́kò láwùjọ. Torí ẹ̀ mo ní kí wọ́n bá olórí yín ká ṣàlàyé nǹkan tá à ń face nípa problem bọ̀bọ̀ Ronaldo yẹn. Tẹ́ bá dẹ̀ lè ràn wá lọ́wọ́, mo mọ̀ pé iṣẹ́ ẹ̀tọ́ ìlú lẹ̀ ń jà fún, Ọlọ́run adọ́yàn iná lọ́wọ́ o.
Ìbílẹ̀. Ìjàmbá. Kò kú ní bàjẹ́. Gbogbo yín náà lẹ ti gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá sọ fún wa. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń rọ̀ yín ni. Ẹ má jẹ́ ká jẹra wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ tẹ̀ jẹ́ ká máa dúpẹ́ pé àní àwọn ìjọba ti recognize wa. Ìyẹn lásán múnú mi dùn.
That means wọ́n ti mọ nǹkan tá à ń ṣe, tá à ń gbé ṣe láàrin ìlú ní dáadáa ni o. So máa ń tẹnumọ́, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa, ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa o, nítorí pé tá a bá ti bẹ̀rẹ̀ sí ní dalẹ̀ ara wa, ìjọ náà la ti bẹ̀rẹ̀ sí ní tẹ́. Ẹ jọ̀ọ́, a máa wá sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá sìn láti wá ọ̀gbẹ́ni tó ń pè ní Ronaldo. Ó gbọ́dọ̀ di rírí fún wa, must ni ó gbọ́dọ̀ di rírí, a gbọ́dọ̀ fish it out. Bóyá ara ẹni tó rí tọ́ta lólobó ipe bóyá Ronaldo wà níbì kan àbí wọ́n rí lápàbẹ̀ yẹn, so wọ́n máa fún wa ní nọ́mbà tá a lè pè wọ́n sí, àwa náà máa fún wọn ní tètè wa. Ẹni bá kù fìrí ẹ̀ àbí o gbọ́ nípa ibi tó wà àbí èèyàn kan gbé sí ẹ létí pé ibi báyìí lọ́ọ́ ti rí, ẹ lè pè àwọn ọlọ́pàá tàbí kẹ́ ẹ pè mí. So nǹkan tí mò ń bá yín sọ ni pé ó di dandan ká rí Ronaldo yìí mú. Ẹ bàbá ìbílẹ̀, àbẹ́yìn ṣe ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ fi kún.
Ìbílẹ̀. Ìjàngbara. Ìbílẹ̀. Ìjàngbara. Ìbílẹ̀. Ìjàngbara. Gbọ́sà. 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 Gbọ́sà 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 gbọ́sà. A dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ìlú yìí wípé àwọn ìjọba tiẹ̀ wá mọ̀ pé àwa àbílẹ̀ wà, wọ́n recognize wa.
A ti rí iṣẹ́ tá à ń ṣe ni.
Ṣùgbọ́n kí n tó mọ bọ́rọ̀ mi lọ, ọ̀gá ọlọ́pàá, ẹ rò pa lè ràn yín lọ́wọ́ nípa ọ̀rọ̀ Ronaldo. Mò ń fọwọ́ sọ̀yà fún gẹ́gẹ́ bí bàbá àbílẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi pé a ṣetán láti ràn yín lọ́wọ́. Ẹ wo njọ́ tí èkó ló dalẹ̀ aṣọ sí lórí ẹ o, ẹ mọ́ dalẹ̀ o. Ẹ ti gbọ́ báyìí pé ìjọba ti sọ pé àwọn rí pa lè ṣe é, a sì ṣe àṣẹ mọ́ ṣe á ṣe. Èmi ni bàbá àbílẹ̀ àwọn èèyàn yìí, mo ń fi ọ́ sọ ẹran báyìí kì í ṣegun. Á wà Ronaldo jáde fún yín, á wà jáde, tó bá wọnú lẹ̀ báyìí á wù jáde fún yín.
Ó di dandan, ó di dandan.
Ẹ bẹ́ẹ̀ ni sọ ma rí.
Ẹ olórí ọ̀dọ́, àbó ní ọ̀rọ̀ tó fẹ́ fi kún.
Ìbílẹ̀! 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 Ìjàngbara! Àwọ̀ ẹ̀yin bàbá, wọ́n ní irọ́ ṣàwo irọ́ tẹ́, èké ṣàwo èké kùtà, òótọ́ nìkan ló ṣe tiẹ̀ tó yè pérégede. Ẹ wò ó bàbá, aṣọ rántí olè kan tá a mú lọ́dún kan náà lọ́hùn, tá a fẹ́ dá sẹ̀rí àwọ̀ ara wa fún un, tá a kọ́kọ́ bẹ lápá ọ̀tún, ó kú ká bẹ lápá òsì kejì, làwọn ọlọ́pàá dé lọ́ní ká filẹ̀ fáwọn. Ẹ jẹ́ mọ̀ pé a fi olè yìí àbá filẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àmọ́ lópin ìgbà tẹ́ ti sọ pé ẹ ti bá wọn sọ̀rọ̀ tọ́dẹ̀ tí nígbìyànjú àwọn fẹ́ darapọ̀ mọ́ wa, ṣé wá rí gbogbo àwọn ọmọ ìbílẹ̀ yìí, àwa mọ̀ pé ibi tí kìnìún àtẹkùn bá ti jà, tí Ronaldo bá lérò pé òun lọ́gàn tí kìnìún àtẹkùn ni yóò dẹ́mi ara ẹ̀ lógbòdò. Ìtàdógún là máa jẹ́, iṣẹ́ ni wọ́n mọ̀ lẹ́, oṣù mẹ́ta mẹ́ta lèèyàn mọ olórí burúkú olè, ṣé lórí Ronaldo?
Ogun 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 agun wọn gàlígàlí.
Ìbílẹ̀ o! Ìbílẹ̀!
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé mi tẹ́ bá dé yìí, àti dúpẹ́ pé ẹ wá àti gbà yín lálejò, ṣùgbọ́n ẹ wá ní ṣe bẹ́ẹ̀ lọ àfi ká ṣe yín lálejò.
Ìyẹn di dandan.
Ẹ ṣé tábìlẹ̀tì wà lábí èwo ni kán fún yín?
Bó jẹ́ bu, bó jẹ́ òka, àbí.
Bàbá, ṣe rí tẹ́ bá wo time mi, a ní other assignment láti ṣe. Mo ní kí n create time láti wá ṣe gbogbo nǹkan tó yẹ ká jọ ṣe nítorí àjọṣe wa ló dáa jù.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ ṣe ẹkú dìde, but for my own expectation ní bẹ́ẹ̀ sọ pé ẹ ní ìdàlejò, ẹ ní ìdàlejò torí tá a bá pàjánà kú ká fi wo ẹ tilẹ̀ ìpọ́nrí ẹni lákàn ní rí ni kó sáà tì wò sí. Ṣé rí a máa ṣe yín lálejò, inú yín gan máa dùn. Àlùwò wà ń bí, àkàbà wà ń bí, rárá àpáyọ wà ń bí o. Gbogbo ẹ̀kọ́ ni wípé dúró ń bẹ̀ fi mú fa oṣù tí àwọn kankan wà tẹ́ máa ní pé kó dúró tó máa dúró. Ẹ jẹ́ ká ṣe yín lálejò.
Ọ̀rẹ́ mi, èmi kọ́ lẹ̀ ń bàjá. Tẹ bá débi tẹ ẹ fẹ́ lọ mọ ẹnìyẹn, ẹ lo gbogbo nǹkan tó wà lọ.
Ìbílẹ̀!
Gbogbo nǹkan tẹ́lẹ̀ bọ́ bá ti ní, gbogbo nǹkan tẹ́ bá ti ní, ẹ ṣà ẹ tọ́jú ẹ, èmi ṣàkọlẹ̀ fẹ́ bàjá. Ẹ ṣé gan o.
Ọlọ́pàá, ọlọ́pàá.
Ìbílẹ̀!
Ẹ má dalẹ̀ o.
Wọ́n wà okay.
Yes. Ṣé lọ take shower?
I'll do that, but can I eat first?
Open! Open! Let's go! Èmi Ronaldo! Ẹ̀yin ká sùúrù bọ́ mi. Èmi Ronaldo, wọ́n dọ̀gá lẹ́ni, ọ̀gá gbàsọ́ ní, ọ̀gá gbàsọ́ náà.
What happened? Kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ dá sọ̀rọ̀ bọ́ mi.
Wait, hold on, hold on, hold on! Police! Hold on, hold on! Owó náà gbé lọ. Owó ni owó bá ń bèrè ní ẹ̀ṣánú mi.
You go in, join them. Oh yeah. My friend vehicle, let's go. Madam, go inside your car. Madam, let's go back.
Let's go. Move it!
I'm sorry to tell you this. It's a miscarriage. Ìyàwó mi ti ní miscarriage. Doctor, but ẹ assure me the last time wípé nǹkan kan ò ní ṣe oyún inú ẹ̀ náà. Why tẹ̀ ṣe wọ́n sọ fún mi nísìnyí wípé ó ti ní miscarriage? Why? Doctor, what is actually going on? Eh? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà, doctor? Why all this thing is happening to me? Why tí gbogbo orúkọ báyìí ṣẹlẹ̀ sí mi ní period yìí? Why? Ẹ wo bí mo ṣe rí, ẹ wo bí mo ṣe kù torí Ọlọ́run.
Kọ́lá, let me ask you one question. Ǹjẹ́ o make sure kó o lo oògùn yẹn without administer pẹ̀lú?
Why not? Why not?
Are you sure?
Ẹ sọ pé kí máa lo ni mo ń lò fún, of course I'm sure. N tẹ́ ní ìrà ni mo rà, mo dẹ̀ ń fún un pé ṣe prescribe ẹ̀ fún mi. Ẹ why tó ṣe tún máa ní miscarriage?
Tí bá ní orí èmi rọ́ ni mo pa.
Okay, fine, doctor. Kí ni nǹkan tẹ́ fi ń ba lè ṣe báyìí sí? Kílẹ̀ èló lẹ tún fẹ́ kí n lọ wá wá? Ẹ sọ fún mi iye owó tẹ́ bá fẹ́ kí n lọ wá wá, màá lọ wá wá fún yín. Kíyàwó mi ṣáà ti gbádùn.
Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kọ́lá ó ti ju ọ̀rọ̀ pé owó àbí nǹkan kan lọ. But you know you have another step you can take, please. I advise you to go with it.
What are you trying to tell me? Eh? Kí ni tẹ́ láti sọ fún mi? Ṣé ń sọ fún mi nísìnyí wípé hospital yóò lè take care ìyàwó mi mọ́? Ẹ̀yin gbọ̀ngàn tẹ́ jẹ́ doctor ẹ̀ lè wòsàn kára ẹ̀ gbádùn àbí? Kí lẹ sọ fún mi náà? Níbo lẹ fẹ́ kí n gbé lọ tí ì bá gbé lọ sí hospital? Ẹ sọ fún mi náà. Ẹ jẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń wò mí rọ. Ẹ kò bóyá kẹ́ lọ pé ẹ sọ̀tún mi wá fún mi. Ẹ wò níbo ló dé ti gbé ìyàwó mi lọ náà? Tẹ́ fẹ́ báyé mi jẹ́ mi. Ẹ.
Ẹ kú ìjọba mọ́mí, ẹ kú ìṣojú náà, Ọlọ́run fún wa lálàáfíà.
Tinúkẹ́, Tinúkẹ́, ìyá Tinúkẹ́. Nǹkan tó ń ṣe ọmọ yìí ó ti kọjá ọ̀rọ̀ hospital o. A lè máa wòran báyìí o, gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ṣe fún mi. Ṣùgbọ́n kó sọ pé òun ṣàkọ́kọ́ tó máa ṣe nì. A lè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, a lè máa wòran. Ṣé wàá máa wòran báyìí ni? Jẹ́ ká tètè kẹsẹ̀ lé bọ̀.
Kó má bàa padà di nǹkan tá a lè rò. A má kẹsẹ̀ lé bọ̀. A máa kẹsẹ̀ lé bọ̀ ni. Tó bá ti ń rí báyìí kò ṣe nǹkan tí wọ́n ń wò lásán.
Mo mọ̀ pé mi ò mọ bí kankan. Mi ò mọ bí kankan. Torí ọ̀nà mo ṣe ń rúbọ lọ hospital.
Torí àwọn nọ́ọ̀sì ni mi ṣe fẹ́ sọ̀rọ̀. Èmi mọ ibì kan o. Mo mọ ibi tá a lè gbé lọ dáadáa tó ń tá a bá débẹ̀.
Ẹ tá bá tiẹ̀ máa ṣe gbogbo wọ̀nyẹn náà, ká tiẹ̀ gbọ́ nǹkan tọkọ ẹ̀ máa bá bọ̀ láti ọ̀dọ̀ dókítà náà.
Arákùnrin, bí èmi òun ṣe ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ègbé ni fún ẹni tí a kò fi rán nígbà tí wọ́n wí, ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò lè sọ. Arákùnrin, àìsàn kan ń ṣe ìyàwó yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá kan ń bẹ nínú ìdílé yín tó ń yíwọ́ padà. Ìbá dáa kẹ́ lọ bá bàbá náà.
So nǹkan tó ń try láti sọ fún mi nísìnyí wípé daddy ló ń ṣe ìyàwó mi.
Rárá o, ẹ̀mí ọ̀run ò sọ wípé bàbá yìí pé dáàdì mi ṣe é. Ẹ̀mí ọ̀run sọ fún mi pé tí ẹ bá dọ̀dọ̀ bàbá náà yóò tàn mọ́lẹ̀ sí nǹkan tó ń ṣe ìyàwó yín. Àlàáfíà ni.
Bàbá wòlíì, òkè tẹ́ bá tiẹ̀ gbà kọ́kọ́ fún mi ládírẹ́sì yìí torí ọjọ́ tí bá tún máa nídìí yín. Bàbá wòlíì.
Listen,
Are you sure? Ṣé mi ẹ̀ dẹ̀ máa gbé ṣá?
ọmọdé ọmọ ọgbọ́n pé ní fún ọ. Baby, baby. I love you, baby.
Really?
Don't tell. Baby, baby. Ṣé jàre?
Kò sí problem.
Ẹ mú bọ́ sí i. Sorry, gbogbo àwọn nǹkan tó wọ́ yìí ló padà di bọ̀ dànù. Ṣé o mọ ọtí àparí?
Ọtí.
Àparí. Àwọn ẹ̀rọ mọ ọtí àwọn àgbà. Sórí tí máa gba ẹ̀mí, máa fọ́ ya rẹ̀.
Ó ga. Kò sí wàhálà.
Nǹkan sáré sáré.
Ẹ fẹ́ lọ
Ti set ẹ set. Kò yẹ wo àwọn nǹkan tó wà lára yìí.
Kò sí problem.
Ẹ bọ̀ bọ̀ bọ̀.
Máa bọ̀. Kò sí problem.
Ẹ no problem. Tọ́jú ẹ wọ̀.
Ìwọ wàá gbà lẹ́nu, wọ́n ń pè ẹ́ Ronaldo, inú ẹ̀ ń dùn. Ṣóṣó méjì ti fojú kanra wọn lẹ́nu. Ọmọdé ò mèrò, ó ń pè é léwu o, aṣojú èmi àti ẹ̀ lẹ́nu. Tá a bá fi alágẹmọ sábẹ́ ewé, abéwé dọ́gba.
Ejò. Ọ̀pọ̀ mọ̀ ṣe ọ̀pọ̀ íńtánẹ́ẹ̀tì. Ọ̀pọ̀ mọ̀ ti jẹ́ kí mo rí yẹn tó jẹ́. Ọ̀pọ̀ mọ̀ ti jẹ́ kí mo àrà tó fẹ́ dá. Ìwọ ò mọ̀ àwa lálára gbà dá. Èmi Ronaldo pẹ̀pẹ́ tútù lẹ́yìn tó gbóná jẹ́ jẹ́ nínú. Ó máa sì rìn láyé ẹ̀rọ. Àwọn tó rán ẹ níṣẹ́ wọ́n á kábàámọ̀ wípé wọ́n rán ẹ níṣẹ́ kó wá pa èmi kú Ronaldo. Ọmọ kan ọmọ àrùn ó lè mí ṣe. Máa sún ẹ́ dèèyàn padà, máa wá fọ́ ẹ lẹ́nu. Tí n bá wá fọ́ ẹ lẹ́nu tán, máa wá sún ẹ́ dejò padà, máa wá fi ẹ́ dára tó wù mí. Èmi ọmọ alára gba ìdá. Padà! Ejò!
Bẹ́ẹ̀ ni fún o ti jẹ̀bi. Àwọn tó rìn iṣẹ́ kúná rìn ọmọdé ládẹ ránṣẹ́ dé tókótó. Ó yá parada. Parí ní Ronaldo tó lè kàn sí. Ẹgbẹ́ Ronaldo agbára mi tún lè kàn sí lẹ́nu. Ìjọba olùfà agbára olùfà. Èmi kú ọmọ àrùn ọmọ òfò ìtì bá sí nílẹ̀ yẹn ṣe dé ilẹ̀ tí ń bá tẹ̀lé àgbẹ̀mí wà nínú agbára olùfà kọ́ agbára. Mo ṣàgbákò ọmọ tó sọ̀rọ̀ ìtúná ọmọdé ẹni tó rí ẹni tó rí ẹni tó rí ẹni tó kàn.
Oh my God!
How are you?
Ah, it's so good to see you.
Oh, same here, same here. You looking good, man.
I'm very well.
Mo ló wà láti jọjọ́ yìí náà, kí ló ń ṣẹlẹ̀?
Àbí kí n máa bèrè lọ́wọ́ ẹ̀. Láti gba NYSC o kò disappear bẹ́ẹ̀ tiẹ̀.
Oh, kí la fẹ́ ṣe? Come on, you are not even changed. You didn't change at all.
Really? Oh.
Bó ṣe rí ìgbà yẹn náà ló ṣe rí sí i.
Ìwọ náà kọ́ ó yàtọ̀ rárá. After NYSC o kò disappear bẹ́ẹ̀.
You want to grow up again?
Kí ló ṣe mí báyìí?
Actually, wọ́n admit ìyàwó mi ni. So I was told to get her some drugs because mo fẹ́ lọ get now.
Oh. Wow. I hope she's been getting better.
How are you doing here? Yeah, she's fine.
Èmi náà wá bí ọ̀rẹ́ mi tó admit ni. Ó ní òun fẹ́ jẹun pé kí báwọn sọ oúnjẹ wá. Òun náà rèé fún ẹ.
Okay. That means I'll still meet you here.
Well, nísìnyí tí mo ti rí ẹ, màá dúró díẹ̀. Wọ́n kí ló wà? Wọ́n 10. Ìyàwó ẹ̀ náà kọ́ wọ́n kí ló wà?
Six.
Oh, 6.
Yeah.
Okay, tí wọ́n bá dé, check me up ní ward 10, okay?
Sure, I'll do that.
Yeah, you're not looking bad. Ìyàwó ẹ̀ tọ́jú ẹ o.
All right, now see you soon, yeah?
Ẹ ìyá wa, ẹ ní bínú, ẹ tún lẹ́kọ̀ọ́ sí, ẹ má bínú jọ lórí tọ́lọ́. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Tó ìyá wa, ẹ ní dáàmú, àbúrò nìkan yìí. Lágbára Ọlọ́run, ara Àjẹ́ Àtinúkẹ́, ara wọn yóò yá, wọ́n máa gbádùn inshallah bi qudratillah. Ṣé rí nígbà tí à ń ṣe istikhara lọ́mọ, nǹkan tá a mú mi rí ni pé gbogbo ogun àti ìdààmú tó ń ṣẹlẹ̀ sí Àjẹ́ Àtinúkẹ́, ìdílé ọkọ wọn ló ti wá.
Ìdílé ọkọ ẹ̀ kò yé mi. Ìdílé ọkọ ọmọ mi.
Bẹ́ẹ̀ ṣé rí bàbá kan wà nídìílé ọkọ ọmọ yín yìí, bàbá yìí ó máa ń pawọ́dà báyìí, ẹ̀ bá a ṣe mú mi rí nìyẹn, ó máa ń pawọ́dà. Bàbá yìí mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣọmọ yín.
Kí ni tá a fi ṣe sọ̀rọ̀ tó wà rẹ̀?
Ohun tá a máa ṣe sí òkọjá pé ká lọ bá ẹ̀gbọ́n màmá ẹ̀ tó sọ wípé òun ló wà nídìí ọ̀rọ̀ ọmọ mi. Ká lọ síbẹ̀, ká lọ sọ fún wọn wípé gbogbo ibi tá a dé, ọ̀rọ̀ àwọn ni wọ́n bá bẹ̀. Àwọn náà ní fojú sunkún ọmọ, kọ́ má jẹ́ kọ́mọ kan ṣoṣo tí mò ń wò lójú, kọ́ má jẹ́ ògbẹ́mí mi. Ọmọ mi ò máa gbọ́dọ̀ kú, ikọ̀ kọ́ máa gbọ́dọ̀ ṣọmọ mi.
Ṣé mo wí pé the same thing ni wọ́n sọ fún mi ní church?
Wọ́n sọ pé ẹ̀gbọ́n màmá ẹ̀ ni ó wà nídìí ọ̀rọ̀ ọmọ mi. Ṣé o ti rí pé mi ò parọ́ báyìí? Jọ̀ọ́ jẹ́ ká máa lọ sìn, ká lọ sọ fún wọn kí wọ́n lè tú wọn kú. Tó bá ti mọ̀ wípé a ti mọ̀, àwọn náà jáwọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run, má jẹ́ fojú sunkún ọmọ, má jẹ́ fojú sunkún ọmọ o. Abiyamọ làwọn ọmọ o.
Èmi máa wá bí ṣe máa rí wọn. Ohun tí èmi àti wọn bá jọ sọ, máa jẹ́ kẹ́ mọ̀. Ẹ má dààmú ara yín o. Fine, a ti rí solution. Ibi tẹ́yìn lọ́wọ́ láwọn ni, ibi tẹ́mi náà dé lọ́wọ́ láwọn ni. Ẹ má worry, ẹ jẹ́ kí mi lọ face wọn. Gbogbo ohun tó bá dẹ̀ sọ, òun á get back sí.
Àgùntàn létí ọmọ yìí ọdẹ abádá ńlá gẹ̀rẹ̀gẹ̀ ojogún rẹ̀ ọmọ. Ṣerú ọmọ mi àbá ọ̀rẹ́ tí bó ṣe jẹ́ sí mi ni àbúrò mi nìyá rẹ̀ ọ̀rọ̀ wa kan rí tán ọwọ́ sẹ̀ ń gbọ́n jìnnìjìnnì. Sẹ́mi náà kọ́ ni ẹ pé wá báyìí. Ọ̀rẹ́ ṣáwò ṣáwò.
Daddy, ẹ má bínú, ẹ má bínú sí mi. Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ́ kó má ra lọ́wọ́. Ẹ má bínú kó ṣe bí ọ̀rọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò gbé nínú ìlú yìí, South Africa ni mo ń gbé. Tó bá yẹ pé mo wà round látijọ́ ni, ó dá mi lójú pé ọ̀rọ̀ ò ní bàjẹ́ tó tó yìí tí máa fi dọ́dọ̀ yìí. Àmọ́ bó dẹ̀ ṣe wá dojúrú báyìí sí, gbogbo bẹ́ẹ̀ ṣe máa gbà mí, òun ni mo bá wà. Ẹ jọ̀ọ́ Daddy, ẹ ṣàánú mi. Ìkíní sọ wọ́n ní wá bá yín, ìkejì náà sọ wọ́n ní bá wá, àfi kí wá bá yín pé ẹ̀yin náà lẹ lè bá mi dá sọ̀rọ̀ tó wà lẹ̀.
Sá farabalẹ̀, sá farabalẹ̀. Gbogbo ibikíbi tó ń kó lè wá sí, àárín ibi tá a jókòó iná láti rí. Ọ̀pá fún ilé mi, obì fún olójú mẹ́ta mẹ́ta, obì pa olójú mẹ́ta mẹ́ta, ó ti ń di atari mẹ́ta, atari àjà mẹ́ta, ojú kàró, ojú òwìwí, ojú àsákò, ojú àsádì. Ẹ lọ bá mi wò wá.
Ọwọ́ ọ̀fẹ́ lọ́fẹ́ tí í bẹ́sù, àwọn ogun ọwọ́ ní gbọ́njẹ fẹ́nu, ẹsẹ̀ mi ò tìrì gbọ̀ngbọ̀n, ìní mo mú rí bá bùsọ̀ mọ́ tìrì gbọ̀, ojú ni mo mú ọ̀rọ̀ kankan dírodíro, ọ̀pọ̀ mọ́ ti wò ó, èèmọ̀ ní tìrì, egiri ọ̀rọ̀ ooo, ẹ̀yẹ́ ẹ̀dùgbẹ̀ ọ̀nà, onílọ́jọ́ pé. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ọmọ mi kárí kárí kárí. Gbogbo àwọn nǹkan tí mo ti fún ọ jẹ, àwọn èyí tí mo ti lè ọmọlẹ̀ tó jáde ńbẹ̀, gbogbo ohun tó ti ṣe pátápátá tó jẹ́ nǹkan agbára tí mo ṣe fún ọ, gbogbo ẹ̀ pátápátá kò sí tí ò lámì lára rẹ. Àmì rẹ̀ ń bẹ ńbẹ̀, àmì rẹ̀ ń bẹ ńbẹ̀, kò sì ní kú. O ti gbé nǹkan mi, o ti gbé nǹkan mi. Ẹrù ńlá ti ń bẹ lára rẹ o, ẹrù ńlá ti ń bẹ lára rẹ o. Ṣùgbọ́n èyí òun ló fi parí iṣẹ́. Gbà lọ́wọ́ mi. Ọmọ mi, ṣọ́ra aṣọ tí mo mú lé ọ lọ́wọ́ yìí.
Ẹnikẹ́ni tó bá kọ́kọ́ pàdé láàárọ̀ ọ̀la ní kùtùkùtù, ẹ̀mí rẹ̀ ó sọ wọ́.
Ara ó kàn ọ́ tó bá ti rámì bẹ́ẹ̀ lára rẹ, ó ti yọ. Ẹni tó fún un o, ẹni tó fún un o, ọ̀rẹ́ mi tiẹ̀ gan ogun.
Ẹlẹ́mìí gúngùn ló gbé kínní fún támì ara bá sì ti sọ ọ́ tó bá ti mú un lé lọ́wọ́. Ẹlẹ́mìí gúngùn náà ní ọ̀jẹ̀ nítorí ẹ̀mí rẹ̀ láti rẹ̀mí rẹ̀ padà ẹ̀jọ̀ mọ́ ọ láyé ni. Ó yọ wọ́n sọ yìí nù, wọ́n sọ yìí nù wàrà ń ṣèṣà tó bá sì ti fi lé lọ́wọ́ tó bá ti gbà lọ́wọ́ rẹ̀ má bọ̀ eré lélẹ̀ eré má bọ̀ lọ́dọ̀ mi odindi ijọ́ kan ló wà lóbi gbáko.
Ẹ̀yin dà ẹ máa bọ̀, ẹ máa bọ̀ láàrin yìí o. Ẹ̀yin ọlọ́gbọ̀n dúdú etí ẹ̀jà àkọ́ ajá aborí gbógẹ́gbógẹ́ ẹsẹ̀ abìrù gìlọ̀gìlọ̀. Ẹ̀yin ẹja yìyí wọ̀lú ẹ̀bọ̀dà tí ń rán ọmọ lójú kankan ẹtìkára yín rájẹ ìdìgbò mẹ́kùn. Ẹ̀yin ní sunkún gbadé ọmọ tó ẹ̀yin lọ́sẹ̀mí ní gbógun ọmọ gómìnà ajíkàgbòrò ẹ̀ǹdẹ́ ẹ̀yin arìnkágbòrò ẹgbẹ́ra sọ ẹ̀yin òjì ní kùtùkùtù bọ́mí ìgboro bájú ẹ̀dìdẹ́ ẹ̀dìdẹ́ wàyí. Ẹ̀yin ará ní mo yá ẹ sọ̀kalẹ̀ ẹ máa bọ̀ láàrin ẹ̀yin èrò ní mo sàn ọ̀gbọ̀ngàrà ní mo ru oní òtólú ẹ̀yin ẹ̀yà gímọ̀ gírígì olúmọ̀hún èso ọ̀dàrà mọ̀hún àjíbówúlọ lágbẹ̀dẹ ọ̀run làgbára ń wúlò ní sọ̀nà bẹ̀ oníbodè oníwọ́wọ́ jíwọ́wọ́ ajagun náà dẹ̀ẹ̀dẹ̀ náà wáwá òde ẹlẹ́ ayé gbórígì ọdẹ òde ọ̀run ẹ sọ̀kalẹ̀ sáàrin ẹ̀yin ìyá mi ọ̀sàrìmọ̀fìà ẹ̀yin lọ́dàn kárò lànà.
Ẹ dìde, iṣẹ́ ti kàn yín, iṣẹ́ ti kàn yín wáyé, iṣẹ́ ti kàn yín wáyé, ẹ kọjú síra yín, ẹ kọjú síra yín.
Tasẹ́tasẹ́ tìpìtìpì ni mo fi ń bá yín sọ̀rọ̀. Àgádágodo wọ̀ lẹ́lẹ́ ògiri àgbàlagbà kéèké wọ̀ tájà bá jobi àpò olóògbé ọ̀mìnì ọ̀mìnì pẹ̀rẹ̀ ọ̀rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Àmì wò kì í pọ̀jọ́, àmì wò kì í poṣù, àmì wò kì í pọdún. Àlùpàídà gbáradà ẹ̀fẹ̀yìn Síra yín wájú, tàṣẹtàṣẹ mo fi ń bá yín sọ̀rọ̀ tàṣẹtàṣẹ.
Kí ló ṣẹlẹ̀, daddy? Kí ló ṣẹlẹ̀, daddy? Ẹ má dẹ́rù bà mí, kí ló tó ṣẹlẹ̀?
Ee, farabalẹ̀. Ọ̀rọ̀ tó kanlẹ̀ ó síjú ọ̀run, ọ̀rọ̀ tó kàn ọ̀run ó fojú kanlẹ̀. Farabalẹ̀.
Inú ẹ̀dá máa jiyàn. Ha! Àwọn èèyàn máa burú. Tí wọ́n bá ní omi Ronaldo ló máa ṣe ẹja jìnnà, màá máa jiyàn. Ẹ́ ṣé wípé Ronaldo òun ló lo ìyàwó mi láti lè fi ra ẹ̀mí tiẹ̀ padà nítorí ẹ̀mí kúkúrú tó kọ̀. Ọmọ ènìyàn máa dájú o. Ẹ́ Ronaldo, Ronaldo, olóore mi ni Ronaldo o.
Nítorí Ọlọ́run, ṣàánú mi. Ṣàánú mi tí mo fi mo wá ẹbí ọgbà
Baba, what you gonna do for here now?
Ṣé you dey whine me ni? Na my boy you carry na.
This one, you don fuck up now. Ikú dẹ̀ lè yẹ ẹsẹ̀.
Kí ló ń ṣe ẹ́? Mo bá sọ̀rọ̀ sọ pé kúrè rẹ̀ ṣe.
Eléyìí ti fojú dòrò. Ẹni tó bá dẹ̀ fojú dòrò bàbá, tó wá gbé.
This one don fuck up, ikú ló kú kú, ó dẹ̀ máa kú ni.
This one go dey
Shut up, kí ló ṣe ẹ́? Ẹ ya wèrè, orí yín dàrú ni. Bàbá náà bá wà yín sọ̀rọ̀ ẹ̀ dẹ̀, ó ṣe eré ni. Jíìmẹ̀ gan ò lè máa gbómi lẹ́nu. You. Yà á ṣe aṣọ lójú ẹ̀.
Ronaldo, Ronaldo, Ronaldo.
Ẹ parẹ́.
Mami,
Mo ń jẹ́ ọkọ mi.
ṣé bí everything ṣe máa máa lọ lélẹ̀ tẹ́tẹ̀ máa máa wo ayé mi rùn, tẹ́ máa máa wo ìgbésí ayé mi rùn tó dẹ̀ fi máa bàjẹ́ tán lójú ẹ̀mí mi?
Mi ì jẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ́ mami, etí jókòó tẹ́tẹ́rẹ́ jù o.
Mi ì jẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ kò rí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣé mo wí pé mímú tó mú mi yìí kò kí ń ṣe alákọ̀ọ́kọ́, kò ń ṣe lẹ́ẹ̀kejì, kò dẹ̀ ń ṣe lẹ́ẹ̀kẹta, tí bá kà kò ń ṣe lẹ́ẹ̀kẹwàá. Ẹ tún wọ́n sọ pásìkò lọ, ẹ jọ ìgbà ọgọ́gọ́ lọ́lọ́run fẹ́ tó ṣe gbogbo ẹ̀ gan. Ẹ
Àsìkò Ọlọ́run lójú.
èmi nígbàgbọ́ pé Ọlọ́run ṣe o, owó ló kù o, owó ló kù o.
Ẹ̀dá tó bá ti tásìkò kó bọ́ sí lágbára Ọlọ́run.
Ó dìgbà tí n bá darúgbó àbí ó dìgbà tí n bá lè gbà bọ́ mọ̀, ẹ ó dìgbà tí n bá lè gbẹ́sẹ̀ mọ̀ àbí bẹ́ẹ̀ kọ́.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́.
Kọ́lídù báwo jàre Ronaldo?
Báwo ni ọkọ mi?
Ẹ̀rọ màá.
Kọ̀lẹ́ o.
Yes ma.
Gbogbo ilé kan kújọ́ mẹ́ta o.
Jókòó jàre.
Àlàáfíà ni o.
Àfàrà.
Káàbọ̀ o.
Yes ma.
Àwọn mọ́mí àti dádì rẹ̀ ń kọ́ o.
Àlàáfíà ni ma.
Ṣẹ̀ṣẹ̀ ń lọ déédéé o.
Adúpẹ́ ma.
Ẹ ǹlẹ́ o.
Ṣáájú wọn ma.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adẹ̀kú tọ́jú wa.
Àwa nìyẹn o.
Alpha pàdé mi níjọ́ mi lọ.
Lọ́kẹ̀, èló ń sọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n sì mú mi, wọ́n máa ń mú mi o. Àmọ́ gbogbo owó tá a máa fi travel, tá a máa fi ṣe gbogbo everything ló ń dá mi dúró báyìí. Owó ni problem báyìí sí.
But Kọ́lá, o máa ń ṣẹ̀ mí o. Ah, o máa ń ṣẹ̀ mí náà. Owó owó owó. Kí ló dé tó máa ń trouble mọ́ mi náà? Ṣé torí ẹ̀ ló jẹ́ kí mọ́mí owó mi báyìí?
Kò rí bẹ́ẹ̀ jàre ọ̀rẹ́ mi wo, mi lè máa bá every time àwọn Ọlọ́run.
Ó jèrè ọkọ mi, má bínú gbogbo tẹ̀ ń sọ. Ojú ní tì, ojú ní tì kò jẹ́ gbogbo ìgbà tó o bá ti wá bí lóò mọ́ lọ́wọ́ sẹ́mi àti ẹ̀ kó mọ́ bàa mọ́ dojoojúmọ́ ni.
Mọ́mí. Ẹ Kọ́lá wà náà, fọkàn mọ́mí balẹ̀ náà kó dáa náà. Kó dáa. Kọ́lá, tú ẹ ni mo ṣe lè rí sí Ronaldo. Tí mi ò bá rí ara tèmi kò lè balẹ̀ náà. Tó bá rẹ̀ £50 million ní àdúgbò yìí a máa wó down náà. Wá sóríire náà. Ẹ èló gan lówó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ sí.
Wọ́n ní kọ́kọ́ lọ ṣe passport, pé tí wọ́n bá ṣe passport, gbogbo àwọn owó àti visa àti ticket, gbogbo ohun tó ṣà máa, wọ́n ṣà ní bíi four something, ká ṣà ní 500 ṣá.
500,000.
500.
Kọ́lá, why now? I will give you 700,000. I promise. My friend, 700,000.
700,000. Promise me tí mo máa fi travel.
Àwọn òbí rẹ̀ ó jèrè rẹ̀. Ah, yóò dáa fún ọ.
Come, come, stop, come, come, come.
Ah, Ọlọ́run Olódùmarè, ọba alágbára, ọba aṣẹ̀kúnmákù, kábíyèsí aláràǹbarà, mo gbé títóbi fún yín. Ọ̀rọ̀ yìí sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ọba rán mi níṣẹ́, odò ọba nǹkan. Iṣẹ́ ọba rèé, kò ṣeé má jẹ́. Odò ọba gan fúnra ẹ̀ kò ṣeé bínú korí bọ̀. Báwo mo ṣe wá fẹ́ ṣe báyìí wọ Ọlọ́run? Ìyàwó ẹni dẹ̀kẹ̀rẹ́, olùrànlọ́wọ́ ló jẹ́ fún mi. Ronaldo táwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní kọ̀ọ̀kan. Olùrànlọ́wọ́ mi ni tó já sí wípé gbogbo ohun tí mo dì lónìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Ronaldo yìí ni. Kí wàá ni mo fẹ́ ṣe báyìí torí Ọlọ́run? Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọ̀rọ̀ yìí mà tójú sú mi. The guy you're looking at is the one behind.
Operation yẹn terrible gan. Ó wà very bloody. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú ni Ronaldo àtàwọn gáàngì ẹ̀ pa. Ọlọ́pàá tó ń dẹ̀ pa náà kò ló ń kà. And I remembered there was one guy tó ń ló ṣe dé láti abroad tó wá ṣe wedding. Alẹ́ ọjọ́ wedding ẹ̀, wọ́n dẹ̀ pa bọ̀bọ́ yẹn. And one woman kan náà, wọ́n náà pè ní ìyá Kọ́lá Alátẹ, wọ́n ní aláàánú àwọn ará àdúgbò ní inú, wọ́n tún pa woman yẹn náà. So àtìgbà yẹn ni àwa ọlọ́pàá tí ta ti ń wá ta fẹ́ mú tá a dẹ̀ tí rí mú. Ó wà bloody gan, very very bloody.
Area àwọn ni gbogbo ìṣẹ̀lẹ̀ ti ṣe.
Wọ́n ní Kọ́lápọ̀ Street, mi ò lè gbàgbé láyé, mi ò lè gbàgbé, mi ò lè gbàgbé láyé. Kọ́lápọ̀ Street ó ti ṣẹlẹ̀.
That's my mother.
I'm so sorry. Kọ́lá, sorry. Sorry, sorry. Mi ò mọ̀ pé mọ̀mísí ẹ̀ ni.
Oh. Do you remember the last time tí mo lọ sọ́dọ̀ pastor? Ìgbà tí mo dé church yẹn, àwọn pastor yẹn ṣàlàyé fún mi wípé ẹ̀gbọ́n mọ́mì mi, àwọn ló wà behind everything tó ń ṣẹlẹ̀ yìí.
Really?
Yes.
Ṣé ẹ̀gbọ́n mọ́mísí ẹ̀ mọ Ronaldo ni? I don't get the connection.
Yes, wọ́n mọ̀ dáadáa. Babaláwo ni wọ́n. Àwọn ló ń ṣiṣẹ́ fún Ronaldo. Àwọn ló ń jẹ́ kí n mọ̀ wípé àwọn làwọn lo ìyàwó mi fún Ronaldo.
See, that your uncle tó sọ̀rọ̀ wọn yẹn, ẹ̀gbọ́n mọ́mísí ẹ̀, ṣó lè mú mi lọ sọ́dọ̀ wọn? I need to see him.
That's not a problem.
Kólógbò tó gbẹ̀mí àgùntàn lóru. Gbogbo lé ní ojì. Kò ṣeé mú, kò ṣeé mú dè mọ́lẹ̀, kò ṣeé mú rárá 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 ni. Ikú ní bẹ́ẹ̀ kì í sàrùn. Èmi gángan fúnra mi tí mo so oògùn fún. Mo débì kan agbára mi ọ̀ka mọ́. Ibi tí ó tiẹ̀ wá dé pátápátá ẹ̀mí mi ò gbé.
Bàbá, ṣé nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ ni wípé ọwọ́ ìjọba ò lè tẹ̀?
Mi ò wí báwọn, mi ò wí báwọn, mi ò wí báwọn. Ṣùgbọ́n tọ́wọ́ yín ọ̀bá tẹ̀, yóò gbẹ̀mí tó pọ̀, yóò gbẹ̀mí tó pọ̀ gidi gan.
Èèbò daddy láti wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ni. Gbogbo nǹkan tó so mọ́rọ̀ ipò gan daddy ẹ láti wá nǹkan ṣe sí ni. Ẹ wo gbogbo yìí ti ṣe oríṣiríṣi nǹkan náà. Daddy, iná jó mi lábẹ́ aṣọ, inú mi ò dùn. Inú mi ò dùn. Mo ń sùn pẹ̀lú bànújẹ́, mo ń jí pẹ̀lú bànújẹ́ every day.
Kò mọ̀ sí fagbára káká mú. N tí mọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ mọ̀ lágbára gidi gan ni. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ tọpinpin ẹ̀, ẹ̀mí ó sùn.
Ṣé bá ṣe máa dúró káàkiri lélẹ̀? Eh? And you keep telling me wípé any procedure that ma follow, you have procedure that you have to follow. Ṣé bí bọ̀bọ̀ ṣe máa jẹ lọ lórí ikú mọ́mísí mi lélẹ̀?
Sí Kọ́lá, mi ò lè wait láti lè nail bọ̀bọ̀ yẹn down. Bọ̀bọ̀ yẹn kàn terrorize everybody ni. Ah ah.
Oh yeah, arrest him now. Look at him, arrest him.
Ìwọ Kọ́lá, mo sọ ẹ́ dèèyàn tán, mo fẹ́ fojú olórí gbòógì, ó wá lọ gbé wọn pọ̀ pẹ̀lú àwọn aláṣọ dúdú. Ṣé orí ibi tán ti ń ra afẹ́fẹ́ mu? Èmi Ronaldo.
Yo, does that give you the audacity to kill my mother? Eh?
Ó mọ ẹ̀ Kọ́lá, ó pọ́ sí òkú pamọ́ sí i. Ó tún fọ́kọ̀ lójú ayé mi, wáyé ló jẹ́. Dima.
Arìnkágbọ̀ òjì kùtùkùtù fún mi ìgboro bọ́jú lórúkọ tá à ń pè ní ayé.
Jẹ́ ká tẹ̀ gbádùn ayé wa, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Akọ́ máa sùn bọ́, a máa jí bọ̀, a máa ṣe báyìí, ó dẹ̀ ti ó ti tán nìyẹn.
Pé apart from that 150, there are other packages.
You get her.
Ṣé ìwọ fẹ́ ọmọ àwọn èèyàn kan? Aren't you dating other people's sons?
Oh, you need to see the way I was screaming. Ah! Ah!
Oh. You actually call that one a husband? A big body, small engine.
Your problem is the unholy, disgusting life you live.
Ìyá aláàánú mi tí mo máa ń sọ fún yín pé mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, àwọn lélẹ́yìí máa.
Exactly are you looking for? Kí ló ń wá kiri?
Ní ìgbà yẹn, how many bad things lẹ ti ṣe? Ṣe lè kà? You did not change now, you have not changed yet.
Actions speak louder than words.
2 minutes noodles. No, sorry, 2 seconds. Is it 2 seconds or 2 minutes noodles?
Tó rọ̀ pé bó ṣe ṣe nìyẹn. Tó bá bàbá kọ sùn, tó bá àbúrò ọkọ sùn, ìgbà tó máa lé ẹ jáde ilé ọkọ wọn ìlú ọmọ dání. Ṣó tán ni? Ẹ ọkọ mú ẹ, òun ló ń bẹ̀ sùn ló bọ́ lọ́wọ́ mú ẹ. Very very you are mad. Ó ní ọ̀pẹ.
Bàbá kú, ìyá ló kù. So, o ti ní ìyá mi.
Ok, tí o bá ṣe kó lórí burúkú ni wọ́n náà, ìwọ as a friend, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé J-boy fẹ́ mọ̀ sí mi?
Tí marriage bá fẹ́ dúró, tí o fẹ́ kó dúró lẹ̀ dáadáa, sex gbọ́dọ̀ ṣe kókó, gbọ́dọ̀ mọ mú láyà bà. Ṣùgbọ́n irọ́ ni tiẹ̀.
Your papa get this place now. So why you come dey block us? Why you dey block us?
Táwa, tó o bá fẹ́ fi marriage ẹ̀ tàfàlà. Ah, come on now. Ó jẹ́ lọ fi fífẹ́ lọ́rùn sí.
Oh,
Boy, it's so sweet.
Sọ fún mi pé love tí.
Okay, tẹ́ bá love J-boy, kí ló dé tẹ̀ ṣe fẹ́?
Pé láàárọ̀ la.
What?
Yeah, I'm lonely. I need a companion.
You don't! All you need is a sex worker.
Don't talk to me anyhow.